Ìdánilẹ́kọ̀ọ́ ta gbangba, èmi àti Murphy.
Ọlọgbà wọn Wè mo wá dúró lọ́kàn, ṣé ìwọ jẹ́ uit?
Àsórí à sẹ́fọ̀n yẹ kó wá bá wa ní pé à ẹ̀yìn ṣẹ̀ṣẹ̀ dé ni o, kọ̀ mọ́ bí o, ẹ bá fi ilẹ̀ o. Ọlọ́run ló ní ká fọ̀rọ̀ ọmọlúwàbí sọ̀rọ̀ káwọn ọlọ́pàá náà mú.
Òrè gba wọ́n.
Ó lọ gbé wọn lọ gba one way.
Èmi ò mọ̀.
Ó yẹ ká wá wọ̀ lábolongo láàárọ̀ yìí.
Kí ló dé láì pààyàn àwọn kan pò mọ́.
Kó jẹ́ pé bàbá máa dábò logo, wọ́n lọ ti wà bàrà.
Wọ́n ti transfer rẹ̀ lọ sí bàrà.
Ẹ wá
Gba one way.
Gba one way.
ẹ̀yìn ọmọ ọmọ sẹ̀ kúrì ẹ̀ gbogbo.
Ó ṣe kì í ṣe pé bóyá o ò kàwé.
Ìrí ọ̀rọ̀ pé ìrí.
Wọ́n kà kọ́ bẹ̀.
Sọ fẹ́ gbọ́.
Ṣé ignorance wà nù?
Sórí traffic violation tá à ń wò Nàìjíríà tá à mú lọ́kùnrin.
Ẹ bẹ́ẹ̀ ni, ìjìyà gidi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Crime mọ̀
Bíi kéèyàn rí zebra crossing, kọ́ ọmọ dùn fẹ́ tó fẹ́ fóònà gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ àárí ọmọ pé nù sùkúù ni.
Sórí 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 sórí.
Ó mọ̀ rẹ́rìn zebra crossing.
Mà gbọ́, mà gbọ́.
Ọlọ́sàn ni.
Sórí tí ọba jẹ́ wípé ìjọba bá fẹ́ ṣe dáadáa, sórí gbogbo traffic rules táwọn èèyàn máa ń violate, ìyà gidi lọ́mọ yẹ kí wọ́n mọ̀.
Wọ́n lè dán wọ́n lu èbó.
Tó ṣàìkà sórí tó ń ṣe ń bí púpọ̀ lọ púpọ̀ lọ́pọ̀ wọn ò lè ṣe ní olè òkè.
Wọ́n mọ̀. Wọ́n mọ̀.
Sórí ṣé ẹ jẹ́ ìfẹ́ àpẹẹrẹ kan fún ọ?
Wọ́n mọ̀.
Ìyanu alẹ́ sí lọ́yẹ̀ ń ṣé o mọ̀ pé ìkan lọ sọ́nà àpáta, ìkan yà sọ́nà alẹ́ sí lọ́yẹ̀ tá a bá ń bọ̀ láti Ìyàgànkú. Ṣé wàá rí bí àwọn onímáìkra wọ́n mọ̀ gbọ́ báyìí ní ìsìn bí wọ́n bá fẹ́ lọ sí ọ̀nà àpáta ń, ṣé o mọ̀ pé ọ̀nà ibi tí kò yẹ kí wọ́n dúró sí ìyanu alẹ́ sí lọ́yẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀.
Ẹ̀hẹ́, ẹ tó fẹ́ yà wọlé òun.
Wọ́n wà ní dúró síbẹ̀, wọ́n wà lọ àwọn páàkì sẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n wọ páàkì sẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n wọ páàkì sẹ́gbẹ̀ẹ́ báyìí, pé kí wọ́n fi true ọ̀nà alẹ́ sí ọ̀nà àpáta káwọn lè mọ sáré lọ. So wá rẹ̀
Meanwhile, ìwọ tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ó yẹ ọ̀yà lálẹ́ sí ò nílò láti
Ó ti yọ wọ́n kàn mú mọ́ yín lẹ́nu ni.
Wọ́n kọ̀ àtọlọ́kadà.
Wọ́n wọlé sí ọ lẹ́nu ni. Lọ́ba máa di wo, you don hit my car.
Ẹ yọ pé bóyá ignorance ni. Ṣé ẹ ráwọn tí wọ́n tó kàwé tó wà nù mọ́tò tí wọ́n GAC sórí?
Tí wọ́n dé táì.
Tán ti wind up.
Àwọn náà tún wá lọ rè tó
Ẹ wọ́n wò pé ibẹ̀ yá.
Sórí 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 àwọn nǹkan kan ń bẹ tó yẹ kí ìjọba fi máa make owó lórí nílùú.
Ọ̀pọ̀nú ni yín ni.
Ọlọ́run, bí kéèyàn jáná bí kọ́kọ́ já traffic light.
Ṣe. Tí tó jẹ́ yí pé owó dẹ̀ wà ń bẹ̀.
Tówó wà ń bẹ̀, ẹ tẹ́ pé síkúsíkú bá ló yẹ mọ́ mú
Kí ló fi ṣe èyí?
At least bí ẹnìkan bá lọ ẹ̀wọ̀n oṣù 3 fún traffic rules violation.
Ẹ̀wọ̀n tí ẹ̀kọ́ kó gbowó gidi lọ́wọ́ ẹ̀.
No fine náà bá ti rí fine san, ẹ̀wọ̀n ní bí wọ́n ṣe máa ń ṣe nílùú èbó nìyẹn.
Wọ́n gbowó gidi, ẹ̀ máa mẹ́kì owó.
Fine Fine ni.
IGR.
Tó bá wá rí fine san.
Wọ́n sáré láàrin ọdún 3 wọ́n ó mú ọ.
Ọ̀nlẹ̀ ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ nìkan bá wá lẹ̀ wọ́n family kan ìrò pé ẹlòmíì ọwọ́ mọ́tò ń rọrùn
Láíláí.
Pín ìpín ẹ̀ tí wọ́n mọ̀ pé ẹ dákun bọ̀dá kìíní kan, kí ló gbé wọn lẹ́wọ̀n tí wọ́n
family rẹ̀.
Mọ́tò tọ̀nà rẹ̀ báyìí pé kí gbogbo
jalè ní. Ẹ dúró o.
gbogbo nígbà náà lẹ́rọ lómi tí ó mọ
Ẹ má sì kọjá o, Yọ tẹ́lẹ̀ lọ pa béèyàn bá kọjá ńgbà náà yọ kóńtì sọ́ọ̀lẹ̀ ni.
Pé àwọn wàá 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 náà àwọn náà ní
Kò ní sí nǹkan kan.
Gbogbo ọ̀nà tó yẹ kí wọ́n fi máa make owó nìyẹn. Kìí ṣe àwọn kìí ṣe àwọn ọ̀nà àwọn irú ọ̀nà yẹn bẹ́ẹ̀ yẹn bá fi make owó, ọ̀nà tó dáa ni.
Àwọn ní wàá, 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 àwọn náà ní dúró.
Sọmọ pé ìjọba ìpínlẹ̀ Èkó ìjọba Ìjọba ìpínlẹ̀ Èkó ń pawó lórí ẹ̀.
Tọ́lẹ́ ni ó jẹ̀bi pẹ̀lú àlàyé ni. Gan.
Mo fẹ́ san 5,000 kan ní ọdún kan, Ọlọ́run ló yọ mí.
Ìwọ ṣàṣẹ mọ́ kò sọ.
Gbogbo tó kù lọ́wọ́ mi ò ju 3,500 lọ.
Ọ̀rọ̀ ìpọ̀ dára gan.
Èmi ò sí ọ̀daràn máa gbọ́ ẹlẹ́ẹ̀kejì tí màá lè ìgbà àkọ́kọ́ tí màá kọ́ lè kó fúnra mi ni ó ti pẹ́ o.
Ló bá fo títì.
Mo wá ń bọ̀ mo wá ń bọ̀ ní Ìbàdàn padà tí mo ṣe, mo wá ń bèrè lọ́kàn àbọ̀dá bó ni màá ṣe wọ ọkọ̀ Ìbàdàn wàá gbèrò ń tirẹ̀ tọ́lọ́ ojú ẹ̀ lé o, ṣùgbọ́n bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́àbí wá ní ìfònà ibẹ̀ ni ẹ̀yìn ẹ ti rí
Lọ́ba fo títì.
Ẹ ti rí Ìbàdàn sọ́lẹ̀
ọkọ̀ Ìbàdàn o.
Wọ́n kàn
Gáràjì ní sọ́lẹ̀ bò. Mo bá ní mo ti gbọ́ bẹ́ẹ̀ mi ṣe mọ̀ kàn bẹ́ẹ̀ lọ́fọ̀ lọ́ba ní ẹ̀gbọ́n ń bá wẹ̀yìn, ó ní ẹ má fo Ẹ̀gbọ́n kí ló ṣe pè mí, ó pè mí ní ẹ àbúrò mọ́ fònà o, ẹ̀gún bíríìjì ni o.
Ọ̀nà. Èé gba pedestrian Pedestrian
Mo bá ní mo ti gbọ́ sórí mo ṣe wá fẹ́ mo ti gun ìpele kínní, gòpele kejì, staircase. Mo wá wẹ̀gbẹ́ àwọn èèyàn tí àjọ dúró tẹ́lẹ̀, wọ́n ti Wọ́n ti fẹ́ fònà.
Fònà.
Ah, wọ́n tó bí márùn mẹ́fà máa wọ̀ pé ìgbọ̀nà mọ̀sán ju ẹbọ lọ. Bí mo ṣe gun òkè ìyìn tí gun ẹsẹ̀ bíi 6, wọ́n ti bọ́ sáàrin méjì, wọ́n ti fònà sáàrin méjì. Mo rò pé ọ̀ya yín ti inú àwọn kan wá ń fa wáyà bíi àwọn telecommunication yẹn láàrin títì, àwọn ń ṣiṣẹ́ lọ, wọ́n dé koto, àwọn yẹn bá fònà dáàrin pẹ̀lú wọn. Kí n tó mọ̀ ń ṣẹlẹ̀ báyìí, wọ́n kàn palẹ̀ wọn mọ́ ni. Àṣé àwọn ọlọ́pàá nu ní làwọn jẹ́ dé koto tẹ́ ń fa wáyà bí ẹ ṣe kún ẹnu nígbà tí Àṣẹ ti gbé kóró pé sẹ́gbẹ̀ẹ́ kejì.
Ni wọ́n rò pé àwọn fa wáyà.
Wọ́n tó ti wà nílẹ̀.
Mo wá bí ẹnìkan lẹ́yìn ní kí ni 5,000 wọ́n sọ mu náà, èmi tí mo wá ní 3,500 lọ́wọ́ ní kí ni wọ́n máa rù yín lọ́wọ́ kẹjà aláwùsá.
Owó ẹ̀ fẹ́ ra ọbẹ̀ dráìfà náà ni pé
Ẹ dákun, ẹ ṣàgbémidé tó géètì ìmọ̀ bí ṣe délé.
Rárá, ṣètò àá tó tẹ́pọ̀ tí wọ́n 35 ni ọ̀wà ní gbẹ̀mí dé Ìbàdàn, kódà owó tẹ̀yìn òbí ṣe fine
Kò sówó lọ́wọ́ rẹ̀ jọ náà, o fẹ́ pelé ni.
Ìjọba.
Ọ̀rọ̀ ẹ mẹ́rin méèkì owó ń bẹ̀ o.
Ọ̀rọ̀ violation of traffic rules yẹn, ẹ méèkì owó ń bẹ̀, ẹ má fi ṣàwàdà.
Wọ́n gbọ̀ràn.
Iná bí ò tiẹ̀ ṣiṣẹ́ máa ń tiẹ̀ iná challenge.
Iná tàlẹ́.
Bóyá bá ti rẹ̀
Wọ́n tètè yọ lọ.
Wọ́n ní bátìrì ẹ ti jó. Àwọn iná tí òṣìṣẹ́ máa ń bàdàn ọlọ́pàá àgẹ́.
Ọkọ̀ pé yọ wọ́n.
Wàhálà.
Òru ni wọ́n wà bẹ́ẹ̀.
Ẹ mọ ìjọba yọ nǹkan ìjọba.
Ẹ jẹ́ ẹ Ẹ máa bá tèmi lọ.
Àwọn ìjọba nísìnyí wọ́n yọ.
Ìjọ kan mo fònà bá ń lọ́jọ́ ta. Mo dáàrin méjì, mo ráwọn aláṣọ green. Mo
Ọyọ padà.
Mo tún padà.
Ìyẹn náà gbèrè jápa jápadà.
Ẹ jẹ́ ẹ máa lọ.
Máa lọ.
Aago 10 mò ń padà bọ̀. Láago 10 mò ń padà bọ̀, ayé kòtò ti káàṣì ẹ̀ o. Bó ṣe jẹ́ nìyẹn lápá abẹ yẹn. Títí láyé Akínṣọlá, controversial newscaster Zainab Ajá Zainab, òun àti Abídèmí ọ̀rọ̀ àgbà, wọn ò gbé yín débẹ̀. Ẹ kú kalẹ̀.
Lagelu FM 96.7. Lágelú, òkè gàjòkè.
Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri màtútì dé. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní bayobayo. Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri màtútì dé o. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní bayobayo. Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri àgbáyé. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní bayobayo. Àwọn ìròyìn tí ó lẹ́jà ń bá kan ní Lágẹ̀lú FM. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní bayobayo. Ó yá, gbọ́ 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 gbọ́, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ẹ̀. A ò fi kún, a ò ní yọ kúrò. Ìròyìn eléyìí yàtọ̀ ara kéke ni kò ní bayobayo. Ìròyìn eléyìí yàtọ̀ ó tọ́ ni, ẹ jẹ́ ká jọ gbọ́. Gbọ́ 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 gbọ́, ẹ̀dọ̀ kí ìròyìn kárí ayé o. Ìròyìn eléyìí yàtọ̀ ara kéke ni kò ní bayobayo. Ìròyìn eléyìí yàtọ̀ ó tọ́ ni, ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹ̀dọ̀ kí ìròyìn.
Ẹ jẹ́ kí yín káàbọ̀ sí ìkànnì Lágelú 96.7 FM, òkè tó ga ju òkè lọ. Nínú ẹ̀dọ̀ kí ìròyìn tá a tún gbé ká yín mọ́, gbogbo ibi tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ àti àǹfààní láti wà fún tàárọ̀ tòní là ń kí yín ò wípé ẹ káàbọ̀ sí ìkànnì yìí. Ilé funfun báláwo la wà ládùúgbò Fẹ́lẹ́lẹ̀ nílùú Ìbàdàn tí a ní àyín. Títílayọ̀ Akíṣọlá náà lórúkọ tèmi.
Ẹ tún kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ wọn lákọ̀tún gbogbo ẹ tí ń láǹfààní àti mọ̀ gbọ́ wa lóòrọ̀ tòní. Ẹ̀dọ́ kí ìròyìn tó kilẹ̀ falafala látún gbé ka yín mọ́lé kan ní Lágẹ̀lú 96.7 FM. Abídèmí ló kọ́ tèmi, Àkàdé ló kọ́ bàbá tó bí mi lọ́mọ. Ọ̀rọ̀ àgbà bí ò bá ṣẹ lóòrọ̀, bọ́bá pé tí a mọ̀ ṣẹ lọ́jọ́ alẹ́. Káàbọ̀ sórí ẹ̀dọ̀ kí ìròyìn.
Àwọn ìwé ìròyìn ojoojúmọ́ lẹ́wà Nàìjíríà, Guardian, The Nation, Daily Post, Tribune, Punch, àwọn náà wá sóde láàárọ̀ yìí o.
Punch.
Ẹ jẹ́ Kẹ́mi bẹ̀rẹ̀ láti inú ìwé ìròyìn Guardian. Àkọ́kọ́ ìròyìn tó jáde ń bẹ̀ ló ṣàlàyé láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi tá a mọ̀ sí CAN, ẹ̀ka ti gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà. Òun náà ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ wípé àwọn ò fọwọ́ sí o òfin tuntun eléyìí tí àjọ ẹ̀ṣọ́ ojú pópó tí wọ́n ṣẹ̀ gbé kalẹ̀ yìí ní fún ọdún 2026 tó jáde nínú òfin wọn, tó tún ṣe àfikún rẹ̀ wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró nù inú bọ́ọ̀sì tí ń pe Jésù lolúwa kò yípo padà, ẹ gbà Jésù ní Olúwa àti olùgbàlà yín, òun náà là ń sọ fún yín kẹ́ mọ́ bà wọ́ náà.
Ọ̀la lè pẹ́ jù. Yí padà.
Wọ́n mọ̀ ọ́ mú ni o.
Ah.
Tó bá sì ti mú un, yóò sanwó tọrùn. Wọn làwọn ò fọwọ́ sí pínpín kèémọ̀ sóhun nìkan ṣoṣo. Ẹ mọ̀ gbọ́ gbogbo rẹ̀ nínú ìròyìn fún ti àárọ̀ tòní.
Ọlọ́fàfà o.
Tó bá lọ gbá aago dání.
Sọ pé dádì àti mọ́mì mi láàárọ̀ yìí.
Wọ́n mọ̀ àní ó ń bọ̀, ó ń bọ̀ kàròyìn.
Ẹ̀yìn ìwé ìròyìn The Guardian ní àyè ti sọ̀rọ̀ rẹ o.
Ìwé ìròyìn The Guardian náà ni wọ́n ti mọ̀ mú kókó ròyìn àkọ́kọ́ kà láàárọ̀ tòní. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n jẹ́ igun Wike, wọ́n ní wọ́n mọ̀ ti gba sẹkítẹ́rìàtì yẹn, ọ́fíìsì ẹgbẹ́ òṣèlú PDP padà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ sígun wọn. Ojú ewé kẹta ìwé ìròyìn The Guardian ló wà o.
Nínú ìwé ìròyìn The Nation, ṣé ẹ gbàgbé àwọn ìròyìn kan tó ń jà rìnrìn ńlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tàkòtò ọ̀rọ̀ sọ́wọ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yún gómìnà Ṣèyí Mákindé lórí ẹjọ́ eléyìí tí àjọ EFCC mú ìwé rẹ̀ lọ sọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ẹlẹ́jọ́ jẹ́ níwájú wa o, ẹ lè sá lọ ibì kankan bíi tí wù kó mọ̀. Àmọ́ ìjọba ìpínlẹ̀ náà ti sọ̀rọ̀ padà wípé ọ̀ dey play, ṣé àwa wá ń bẹ̀rù, àwa ń bẹ̀rù àjọ EFCC ni? Níbo láti mú ọ bẹ̀rù? Mélòó ni ara àjọ EFCC nígbà tá à lẹ́bọ lẹ́rù lẹ́rù láàmú á bẹ̀rù? Wọ́n mọ̀ sọ̀rọ̀ gan mọ̀ ní ilẹ̀ mọ̀kún. Ta ló sọ̀rọ̀ lórúkọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láàárọ̀ yìí náà lẹ́ẹ̀tún gbọ́.
Ìwé ìròyìn The Guardian mọ́ Daily Post rèé. Wọ́n ní iléeṣẹ́ ààrẹ iná ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ ọkọ̀ bákùngbé sí Àtíkù Abubakar, ẹni tí sọmọye fún ipò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú ADC, lórí ntọ́ jẹmọ́ wípé ìmọ̀lọ́ọ̀rẹ́ bá ilẹ̀ Amẹ́ríkà sọ̀rọ̀ wípé ẹ ṣèrànwọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ yí àwọn tí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ o. Àmọ́ ṣá, wọ́n ní àìsí bẹ́ẹ̀ ilà ìbọn dájú sọ̀rọ̀ gbèsè iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà iná ni Àtíkù Abubakar ló ti ṣàpèjúwe pé tó yẹ kẹ́ ẹ kó àkóyawọ́ kí ẹ ṣàlàyé bí ọ̀rọ̀ dé dúró lórílẹ̀-èdè Nàìjíríà, àfi ọ̀rọ̀ kọ̀bákùn gbé èébú iná lẹ̀mọ́ bú lásìkò tá a wà yìí o.
Tó wọ́n ní bí olè ilé ò bá sí títà ò lè já ní náà ló dífá fún ìròyìn èyí tí ń bẹ ní ọwọ́ tèmi o. Wọ́n ní iléeṣẹ́ ọmọ ológun lẹ́wọ̀ Nàìjíríà, wọ́n ti ní wọ́n ń wá òṣìṣẹ́ ọmọ ológun kan o, eléyìí tó jẹ́ pé bí wọ́n ti ń ṣe aṣọ fún àwọn ọmọ ológun lẹ́wọ̀ Nàìjíríà, òun náà ni ó ti gbé ń ṣiṣẹ́. Wọ́n ní ọ̀gbẹ́ni bá nà pápá bora.
Ó japa.
Ní wọn bá rí kò sọ fún iléeṣẹ́ ọmọ ológun pé n ò wá bí iṣẹ́ mọ́, aṣọ ní ń taṣọ fún.
Àwọn ònù absent without authorization leave.
Àwo ni àwo ti sá lọ.
Ọjà pa.
Jẹjẹjẹjẹjẹjẹjẹ aṣọ ní ta
aṣọ fún àwọn àtìláwí.
Àwọn èèyàn wa
sí bí àwọ̀sọ wọn ò ní rí bàtà wọ̀ sí.
Tí wọ́n wọ̀ sí pàṣẹ. Tó bá ti ń bọ̀ lọ́kàn, tó bá kò yé wa mọ́, tó bá ti ń bọ̀ lọ́kàn tí mọ́tò rẹ tó rí i pé kọ́kọ́ mọ̀ wu ẹsẹ̀ wọn, tó bá rí i pé wọn ò ní kọ́mláṣù.
Kọ́mláṣù sì gbọ́dọ̀ dúdú dáadáa.
Ó gbọ́dọ̀ dúdú tí wọ́n sáyìn rẹ̀ tó jẹ́ pé.
Tó bá ti rí pé slippers rẹ̀
àfi bí irùngbọ̀n àfà bẹ́ẹ̀ ni irùngbọ̀n.
Múrìbáàsì bọ́kọ̀ bá ti wọ̀ rìbáàsì gbélé kan sá lọ.
Tètè mórí wọgbó, mórí wọgbó, wọ́n kàn lọ rè káṣọ sọ́rùn ni àwọn tó sọ̀hún ló káṣọ fún wọ́n ti ń wá, wọ́n ti ń wá. Ìwọ kí ni túmọ̀ àwọn tó wílẹ̀ kan?
No, absent without authorized leave, ọlọ láì gbàṣẹ.
Ìyún náà ni ìtòpé náà ni ọ̀ pé mi ò lọ sùkúrù rárá, ìtòpé náà ni.
Èbó terminology ni. So o tún ti dé àti sọ fún o.
Ó ti na pápá bora. Iléeṣẹ́ ọmọ ológun ti ní bí ọwọ́ wọn bá tẹ̀ Ọlọ́run, ìwọ tó jẹ́ pé kì í ṣaṣọ ọmọ ológun nìkan náà ni òótá tó tún àní yóò tún fokùn sí.
Ẹ ìwé ìròyìn The Guardian ní àyín, ọ̀rọ̀ burúkú tó ń ti láfta.
Ọlọ́run.
Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó wà wà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní ó mọ̀ ti ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ ọmọ ológun lílànà kan tó jẹ́ pé ó ti kẹnu sí o. Kódà wọ́n ní àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọmọ ológun eléyìí tó tó bí 28,000, 28,000, iná ni wọ́n tún padà gbà wọlé kíkiní ọ̀hún kó lè bá a ṣe dáadáa lágbọn ètò ààbò.
Tó nínú ìwé ìròyìn Guardian àtúnjẹ tẹ̀sọ́wọ́ wájú o, wọ́n ní àwọn olóṣèlú lápá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti jẹ́jẹ́ àtìlẹ́yìn wọn tó gbọ̀ngbọ̀n fún ààrẹ Bọ́lá Tinubu láti lè padà di ààrẹ tó bá di ọdún 2027 níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹ gbọ́ láàárọ̀ yìí o.
Ọ̀dà ìwé ìròyìn The Guardian náà tún kọ ilé iná o. Wọ́n ní lórí ọ̀rọ̀ ètò ààbò ló kó lè bá àfẹsẹ̀ múlẹ̀ nílé náà tún dálé lórí o, nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ pé ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, House of Representatives, lánàá yìí ìní buwọ́lu ìtẹ̀síwájú lórí iṣẹ́ eléyìí tó jẹ mọ́ àbá òfin tó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀. Wọ́n ní ṣùgbọ́n kí wọ́n tó ṣe bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ di fíìmù tán kan bínú pé no, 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 honourable speaker, tí wọ́n bínú jáde nínú ilé ìgbìmọ̀ aṣòfin.
Tó wọ́n ní ẹni tí í ṣe olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ Sokoto, òun náà ló mọ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ tàkótó ọ̀rọ̀ sọ́wọ́ sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún lọ́wọ́lọ́wọ́ báyìí o, Látàrí bí ọ̀rọ̀ ètò ààbò bó tún ṣe mẹ́hẹ̀ẹ́ sí i lápá àtọ̀dọ̀ tiwọn. Èyí kọ́ yìí nínú ìròyìn fún ti àárọ̀ tòní, Daily Post ló gbé ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹ gbọ́ ní sísẹ̀ntẹ̀lé.
Daily Post náà ló kọ eléyìí lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ náà ní o. Ọtí ọ̀tá àlejò ọlọ wọn ní Kwankwanso iná ló ti sọ àsọtẹ́lẹ̀, ó lóun wòye o, òun wo sàkún ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé àfàìmọ̀ kí awo mọ̀ sùn lébi ni o, ewu ń bẹ lóko ló ń gẹ́ ló ń gẹ́ náà sì ní ewu ni ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027 pẹ̀lú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ o.
Tó wọ́n ní àwọn èèyàn mẹ́ta tí ọwọ́ tẹ̀ wípé wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ lọ níjọba ìbílẹ̀ Oríire ń jò ní, wọ́n bá kó wọn lọ ilé ẹjọ́. Àṣìṣe ìwọ́kọ̀ yìí, wọ́n nígbà wọ́n dé iwájú ilé ẹjọ́, adájọ́ bá bèèrè lọ́wọ́ wípé ẹ jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn yín àbí ẹ jẹ̀bi? Wọ́n á jẹ̀bi. Adájọ́ ní ẹ sì ṣe dáadáa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ pé kò ní jẹ́ kí ẹjọ́ mọ̀ lọ wájú mọ̀ lọ wájú, torí tó bá láwọn ò sọ jẹ̀bi, wọ́n tún sún sí wájú pé tó wọ́n ní àlàyé tí wọ́n fẹ́ ṣe, àlàyé ọ̀hún ni wọ́n sì fẹ́ gbọ́. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni adájọ́ gbé ìdájọ́ kalẹ̀ o wípé ẹ̀wọ̀n gbére ni wọ́n fún wọn o. Wọ́n ti ní wọ́n máa lọ o sí ẹ̀wọ̀n gbére o.
Ẹ̀wọ̀n gbére.
Ẹ̀wọ̀n mọ̀ pé ẹ̀wọ̀n gbére ò ní yọ ọdún.
Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ wọ́n bẹ́ẹ̀.
Wọ́n wà bẹ́ẹ̀ títí títí ilé ayé wọn ni.
Wọ́n pè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ̀wọ̀n gbére la máa ń sọ bí ọmọ pé.
Ẹ̀wọ̀n gbére ni, kì í ṣe gbére o, ẹ̀wọ̀n gbére.
Gbére títí láí.
Life imprisonment ní ìjẹba.
Pé kọ́ máa ṣe fàájì.
Wọ́n mọ̀ lubẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ pé ooru mú gbòòrò. Wọ́n wà lọ́mọ gbatẹ́gùn
ní ibẹ̀. Ìwé ìròyìn Vanguard ní àyín, wọ́n ní Pentecostal Fellowship of Nigeria, PFN, agbọ̀n kan nínú àwọn ọmọlẹ́yìn Kristi, wọ́n ní nọ́ọ̀mọ̀ ti fọ́n mú wípé ẹ gbọ́, lásìkò tá a wà kò ní sáàyè fún o kí ẹ̀yin ààrẹ jẹ́ mùsùlùmí, kí igbákejì ẹ̀ náà kó wá jẹ́ mùsùlùmí, Muslim Muslim ticket, wọ́n ní wọ́n fọ́n mú já lórí ẹ̀ o.
Ẹ jẹ́ lọ́dọ̀ àṣìṣe Ọlọ́run torí àrí ọjọ́ mùsùlùmí kí a bá bàa jẹ ẹ̀kọ́ tó léegun. Ó yá, jẹ́ á lọ ní pápápá, àṣìṣe onílá gbéra tán.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi. Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
At West Midlands Open University, we are making education affordable, flexible, and within your reach. Admission is ongoing, and now you can begin your journey with as little as 2,500 naira per course unit. Choose from world-class degree programs such as information systems, computer science, cybersecurity, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication, and educational management. Whether you're a fresh secondary school leaver or a direct entry candidate with NDE, NCE, HND, or A levels, WMOU makes it easier. Visit us in Lagos at number 1A Oba Akran Avenue, Ikeja, in Ibadan, at White House at Dewumi Street, Felele, or in Abeokuta at DOTS ICT Institute of Technology, 52 Ijemagbadu Road. Apply now at www.westmidlands.edu.ng or call 0704 700 0167. Follow us on social media at WMOU Nigeria, West Midlands Open University. Possibilities beyond imagination.
Kógókógó lóhun agogo, dùgbẹ̀dùgbẹ̀ lóhun akègbè, ṣẹ̀kẹ̀rẹ̀ ní dún tiẹ̀ ní ṣẹṣẹṣẹ. Ẹbí aláyọ̀ ni ẹbí àsúnmọ́ nílẹ̀ Ìbàdàn ló ń fàsìkò yìí ké sí gbogbo ọmọ ilé àsúnmọ́ nílé lóko lódò tó fi dẹ́yìn odi wípé ìpàdé olóṣooṣù ilé àsúnmọ́ tí máa wáyé ní gbogbo ọjọ́ Àbámẹ́ta Sátidé tó bá gbẹ̀yìn oṣù yóò tún wáyé o lọ́jọ́ Àbámẹ́ta Sátidé yìí. Bẹ̀rẹ̀ láago 11 àárọ̀, 11 a.m., ilé ipa abẹ́gbàájí lẹ́yìn ilé bàbá Akínlóye, Ìtútàbà, Òjé ńlẹ̀ Ìbàdàn nípàdé ẹbí àsúnmọ́ ti wáyé o. Gbogbo ẹbí ẹja péjú pésẹ̀ síbi ìpàdé yìí ká lè jíròrò lórí bẹ́ẹ̀ bí àsúnmọ́ ṣe túbọ̀ tẹ̀sọ́wọ́ wájú, nítorí pé àgbájọwọ́ la fi sọ̀yà, àjèjì ọwọ́ kan gbẹ́rù dórí. Ṣé bẹ́yìn lọ́mọ àsúnmọ́dẹ̀tẹ́, ọmọ lẹ́jì òfì, ọmọ ẹkùn, ọmọ Ọ̀ràngún sékùnsékùn, ọmọ alára ahunṣọhunṣọ, ọmọ ẹlẹ́kùlé àdéwúre, ọmọ òòṣà jẹ́ ńlá bí onílé yìí, ṣòkòtò àsúnmọ́ ń bẹ lórùlé wọ́n ṣe bí lé ní jó, ọmọ àgbàrá òjò tí bá níjà tí gbójú di ẹni lọ. Olùkéde gbogbo ẹbí àsúnmọ́.
Ẹ̀yin tí pápá mi.
Iná tí gbogbo yín lẹ mọ̀ pé Zuri ló ṣe kíni, Zuri ló lọ kọ́ṣọ́kọ́yọ̀kọ̀tọ̀. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé iná dídá ò rọrùn, látòrí gígé àlùbọ́sà, lílọ edé, lẹ́yìn náà ìbànújẹ́ pé ṣé oúnjẹ náà yóò dára, ṣé oúnjẹ náà yóò dùn. Ṣùgbọ́n látìgbà tí mo ti ń lo ohun ìsebẹ̀ Zuri ní àkókò ibi ìdáná ti di àkókò ayẹyẹ fún mi. Pẹ̀lú díẹ̀ Zuri, oúnjẹ mi máa ń dùn, òórùn rẹ̀ sì máa ń dùn gan ni. Zuri ló lọkọ sẹ́ẹ̀, ṣọkọyọkọ̀tọ̀ ó ṣe kíni, ó ṣọ́ọ̀kì. Zuri wà ní gbogbo ọjà àti ṣọ́ọ̀bù káàkiri Nàìjíríà ní irú ṣíkìn, jọ̀lọ́ọ̀fù, bíìfù àti classic. Zuri ló ṣe kíni, Zuri ló lọkọ, ó ṣe ṣáì.
Make your cooking fun.
Lagelu FM 96.7. Ẹ̀dọ̀kí ìròyìn.
Ẹ káàbọ̀ padà, ẹ̀dọ̀ kí ìròyìn wá gbéra tán báyìí Lágẹ̀lú 96.7 FM.
Ẹ̀sìn funfun.
Òkè gàdòkè náà ń pe ibi tá a wà yìí, ẹ̀sìn funfun olóògbéra tán o, kútùpà kútùpà ẹ̀já lọ ní pápápá. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, ẹ mọ̀ wò wá níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ti Lágẹ̀lú, ẹ̀ tẹ̀ sójú ẹ̀ gbogbo bí gbogbo ẹ̀ ṣe ń lọ nínú kulu gbọ̀nsáfẹ́fẹ́ tá a wà fún tàárọ̀ tòní lẹ́mọ̀ láǹfààní láti máa rí àti láti máa gbọ́ ní ketekete. Àgbájọpọ̀ ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi tá a mọ̀ sí CAN ti gúúsù ìwọ̀ oòrùn, ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n mọ̀ ti sọ wípé àwọn ò fọwọ́ sí o, àwọn ò sì fara mọ́ ìgbésẹ̀ kan eléyìí tí àjọ ẹ̀ṣọ́ ojú pópó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi síta gẹ́gẹ́ bí òfin tó wà lára òfin ìrìnnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí tí wọ́n sọ wípé ẹnikẹ́ni tó bá ti láǹfààní láti wọnú ọkọ̀, jókòó nú ọkọ̀ ni, kó o sì débi tó ń lọ, kí ọlọ́kọ̀ kó sọ̀ ọ́ kalẹ̀ kó o mọ̀ ọ́ lọlé, má wàá dénú ọkọ̀ kó o mọ̀ ọ́ ta gúgúrú tàbí o mọ̀ ọ́ tẹ̀pà tàbí kó o mọ̀ ọ́ ta bọ̀ọ̀lì nínú ọkọ̀, wọ́n ní ṣèyún lé ní, tàbí kó o wá wọnú ọkọ̀ kó o wá máa bẹ̀rẹ̀ sọ fún àwọn èèyàn pé ẹ gbójú sókè ayọ̀kẹ́, wò mí, ẹ wo ọwọ́ mi dáadáa, ṣé ẹ rí ní tí mo gbé dání yìí, oníṣẹ́ méje ni. Bó ṣe ń wo ara ríro bẹ́ẹ̀ náà ló ń wo ọ̀pá ẹ̀yìn, bẹ́ẹ̀ náà ló ń wo inú rúnrun. Wọ́n ní ẹnikẹ́ni tó bá lọ rèé máa tarú nǹkan bẹ́ẹ̀ nínú ọkọ̀ tí ọwọ́ òfin bá tẹ̀, á jẹ́ wípé ó ń fi ara rẹ̀ ṣeré nù, ìta ti sú tàbí kò sọ̀wọ́ ọ̀tọ̀ràn. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ṣe rí o fún àwọn ẹnikẹ́ni tí wọ́n bá sọ wípé wọ́n wọnú ọkọ̀ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wá ṣe wáàsí tàbí wàásù fún àwọn èèyàn nínú ọkọ̀ wípé kò sí ọba mìíràn lẹ́yìn Ọlọ́run, tó o bá ti ju tẹ̀lé ọba yìí, tó jẹ́ pé ọba tí àwa ń wojú rẹ̀ yìí, kò sí nǹkan méjì tí a fẹ́ lọ́dọ̀ rẹ̀ ju pé kó ṣàánú wa ni. Bó o bá ti wá fẹ́ kọ́lọ́ ń ṣàánú rẹ̀, àfi kó o tẹ̀lé. Ló gbé Bíbélì àbí Kùránì dání tó ń sọ fáwọn èèyàn nú ọkọ̀, bí ọwọ́ bá tẹ̀ ọ́, wọ́n ní owó òtanràn eléyìí tí irúfẹ́ òǹtọ̀hún tí ó láǹfààní àti san ẹgbẹ̀rún lọ́nà 50 náírà, ₦50,000 ni, tàbí kí onítọ̀hún lọ rèé fi aṣọ péńpé roko ọba fún odidi oṣù 6, tàbí kó jẹ́ pé àtiwọ́ àtẹni tó gbà sínú ọkọ̀ tó fi wọlé sínú ọkọ̀ ọ̀hún ni ẹ̀ẹ́dọ̀ fojú winá rẹ̀ o. Ẹni tí í ṣe alága fún àjọ CAN ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, Bishop Barnaba Akínsọ̀yà náà ni ó yọjú ọ̀rọ̀ yìí síta fún ikọ̀ oníròyìn nígbà tí wọ́n ṣe àgbéyẹ̀wò lórí òfin ọ̀hún níbi tó gbédé dúró pẹ̀lú ipa eléyìí tí yóò ní ní àwùjọ wa, pàápàá jùlọ eléyìí tó ní ń ṣe pẹ̀lú láti máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run nínú ọkọ̀. Wọn ní ohun tí ò dáa gbà òun náà ni àwọn àjọ ẹ̀ṣọ́ ojú pópó ni wọ́n fẹ́ gbé kalẹ̀, kò sì yẹ kó rí bẹ́ẹ̀ torí kálukú ló ní àǹfààní sí òmìnira lórí ẹ̀sìn tí ó ń sìn, ó sì láǹfààní láti sọ fún àwọn èèyàn ní àyíká àti agbègbè rẹ̀ wípé ẹ wò ó, ohun tí mo gbé dání rèé o, ẹ gbà lọ́wọ́ mi. Tó bá wà wọ́n tọ̀ wọ́n ó gbà, tó bá sì wọ àwọn tọ̀ wọn ò ní gbà ní ọwọ́ rẹ̀. Wọ́n ní kì í sì ṣe pé n tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, n tó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ tó ti pẹ́ ni, kì í wá ṣe ní ìsìn náà ni àjọ ìṣojú pópó yóò wà ní ẹ wò ó, ẹ má wàásù inú ọkọ̀ mọ́ o, bẹ́ẹ̀ bá ti wàásù inú ọkọ̀, ẹ wò, ẹni a bá mú yóò san owó ìtanràn tó lọ bí ẹgbẹ̀rún lọ́nà 50 náírà tàbí kó lọ rèé fi apẹ ọsọ péńpé roko ọba o fún odidi oṣù 6 gbáko. Àjọ kánù ní ó kù díẹ̀ káàtó o kí àjọ ẹ̀ṣọ́ ojú pópó kí wọ́n ṣe àtúngbéyẹ̀wò lórí ọ̀rọ̀ ọ̀hún o.
Ọ̀dà ìwé ìròyìn The Guardian ni wọ́n fi bẹ̀rẹ̀ láàárọ̀ tòní, níbi tí wọ́n ti ní iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, presidency, lánàá òde yìí ni wọ́n mọ̀ bẹ̀rẹ̀ tí wọ́n fi ọ̀rọ̀ ọkọ̀ bákùn gbélédè sí ẹni tí í ṣe igbákejì ààrẹ nígbà kan rí nílẹ̀ yìí, Àtíkù Abubakar, tí wọ́n sì fẹ̀sùn kàn wípé Ó fẹ́ da omi òkè, ó fẹ́ dà mọ́ ti ìsàlẹ̀ kí gbogbo rẹ̀ kó lè dàrú lórílẹ̀‐èdè Nàìjíríà ni o, nípasẹ̀ bó ti ní ń lọ́bì lọ́kòkó dọ́dọ̀ ìjọba ilẹ̀ Amẹ́ríkà. Wọ́n ní láti máa ṣiṣẹ́ ìwádìí, máa gbé ẹ̀sùn kalẹ̀ tako ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n sì ń bi léèrè wípé ẹjọ́ tí wọ́n gan ní jẹ́ nílẹ̀ òkèrè nílẹ̀ Amẹ́ríkà, ọ̀wá bọ́ọ̀tà kọ ṣàlàyé ibi ọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ náà o. Wọ́n ní Àtíkù Abubakar ṣebí náà ìní lọ rèé bí àwọn èèyàn kan lọ́wẹ̀ láti máa kọ̀wé sí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump wípé ẹ̀gbọ́ ọ̀rọ̀ ẹjọ́ kan níjó ní ọdún 1993 eléyìí tó jẹ mọ́ mímọ́ gbẹ́sẹ̀ lé àwọn dúkìá tí ṣe ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu nílànà tí ètí ẹ̀ ṣe ti ìwọ̀ ọ̀daràn pínrẹ́ bíi ti wulẹ̀ ọmọ. Wọn ní Àtíkù Abubakar ńlọ́mọ̀fẹ́ lọ wú ọ̀rọ̀ ọ̀hún jáde. Wọn nígbà tí ọmọ sọ̀rọ̀ Báyọ̀ Ọ̀nànúgà, oníṣẹ́ gbàgbé ni pé lọ́dún 2023 wọ́n rú ọ̀rọ̀ ọ̀hún jáde ńgbà náà lọ́hùn, wọ́n fà lọ sọ́tún fà lọ sósì nígbẹ̀ngbẹ̀yìn. Wọ́n ní ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ yìí ọmọ ìgbẹ́dàjọ kan lórí ẹ̀, ìjọba ilẹ̀ Amẹ́ríkà àwọn náà sì fi ọ̀rọ̀ léde. Ọ̀rọ̀ ọ̀hún ti wá jẹ́ rodò lọ́ọ̀rẹ́ mú mi, àfi bí Àtíkù Abubakar bó tún ṣe lọ rèé rú ta lásìkò yìí wípé àníṣe ẹ bá wa bí ààrẹ wa léèrè gbogbo àwọn ẹjọ́ ilé tó ní jẹ́ nílẹ̀ Amẹ́ríkà kó wá sọ̀làyé ọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n wá tiẹ̀ wájú wọn ni à ọ̀gbọ́n ntọ́ fẹ́ máa ṣe yìí bí ìgbà tó fẹ́ da nǹkan rú lórílẹ̀‐èdè Nàìjíríà ni, torí pé ìwọ gangan ló yẹ kó mójútó ẹjọ́ tó ní jẹ́ o nílẹ̀ òkèrè. Wọ́n ní àìsí bẹ̀ làbọ̀ dá sí i. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú ọlọ́wọ́bọ̀wọ́ African Democratic Congress ADC nígbà tí àwọn náà mọ̀ fọ̀rọ̀ léde, wọ́n ní ẹ̀gbọ́ ìwé kan eléyìí tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump tó kọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi ṣe sàdánkátà fún tó sì buwọ́lù pé òun ṣe àwọn nǹkan kan dáadáa nílẹ̀ yìí. Ó ní à eléyìí ọmọ túmọ̀ sí pé Bọ́lá Ahmed Tinubu yọmọ jáwé olúborí lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí ọmọ ṣàlàyé ọ̀rọ̀, akọ̀wé alukoro ẹgbẹ́ òṣèlú ADC Bọ́lájí Abdullahi nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ, ó ní à ṣe rí ní táwọn fẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe gangan nínú pé ọ̀rọ̀ àìfẹsẹ̀múlẹ̀ ètò ààbò nílẹ̀ yìí ń gangan ni ó mójútó, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Kwara. Ó ní kìí ṣe wípé Donald Trump ti wá sọ pé òun ṣe dáadáa ńlọ́ọ̀fì wá jáwé olúborí. Nínú ọ̀rọ̀ tiẹ̀ náà, ẹni tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ìròyìn fún Àtíkù Abubakar, ẹni tí í ṣe ọmọ òye fún ipa rẹ̀ látinú ẹgbẹ́ òṣèlú ADC, ìyẹn Frank Shaib, nínú ọ̀rọ̀ tí ó máa ṣàlàyé jáde, ó ní a ó jẹ́ ti wáyé wa tán yányán báyìí. A gbé ọ̀rọ̀ jáde pé kẹ́ ẹ ṣàlàyé ọ̀rọ̀ lórí ẹ̀, ìyẹn tẹ́ fi fún wa lé sí ọ̀rọ̀ ẹ̀ẹ́rẹ́ sì filẹ̀ àfi èébú ni sáàbù ni bí ẹni láyìn. Ó ní nǹkan tí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gùn lé lásìkò tá a wà yìí o, ó ló ti wá fi hàn gbangba gbangba wípé ìjọba ilẹ̀ yìí wọ́n ṣetán láti ṣàlàyé ọ̀rọ̀, dípò bẹ́ẹ̀ wọ́n ń gbé ọ̀rọ̀ lọ agbọ̀n bòmíì ni. Ìfanfà tí ń bẹ láàrin àwọn àti Àtíkù Abubakar láti gbà pípẹ́ iná ní wọ́n tó ń gbé egun wọ́. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan eléyìí tí Àtíkù Abubakar ń béèrè lọ́wọ́ yìí pé kẹ́ ẹ ṣàlàyé ní ẹ ṣàlàyé, ẹ má máa mú èbúbú lásìkò yìí o.
Tó wọ́n ní ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́ka ètò ìròyìn, Dókítà Sulaiman Ọlánrewájú, lánàá ló yọjú ọ̀rọ̀ síta lórúkọ gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti lórúkọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ wípé àwọn ò jẹ́ tẹ̀tẹ̀ o, ara ò lè fu wá, ẹni bá sì jẹ́ tẹ̀tẹ̀ lára ń fu a níbì kankan sá lọ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí pẹ̀lú àjọ tó ń gbógun ti ìwà àbàjẹ́ lórí ọ̀rọ̀ owó náà àti ìwà àjẹbánu tá a mọ̀ sí àjọ EFCC àti àwọn àjọ míì eléyìí tí wọ́n ní ó máa ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ṣàlàyé ọ̀rọ̀ yẹn, Dókítà Sulaimon Lárẹ̀wájú, wípé ìwé ìnáwó eléyìí tí í ṣe ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ digbí ló wà, kò sí òmìmì kan tó mì pínpín bí tí wù kó mọ. Tó bá sì jẹ́ wípé ẹ fẹ́ rí i, kò sí ní tó burú bẹ́ẹ̀ pẹ̀lú àjọ EFCC bí wọ́n bá ti tọ̀ ọ́ lọ́nà òfin, ọ̀nà tí wọ́n lè gbà láti béèrè fún ìbéèrè ọ̀hún èyí tó jẹ́ nílànà òfin tó tọ́ tó sì yẹ, kò sí burú, àwọn ò gbé kalẹ̀, ṣùgbọ́n láìtọ́ lọ́nà tó yẹ ṣùkẹ̀ ẹ máa tọ́ra yín jẹ. Nínú àtẹ̀jáde ọ̀hún ló ṣe lálàyé o lórí ọ̀rọ̀ kan eléyìí tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yípe ẹ wò àjọ EFCC ń pè yín, ẹ ṣá lọ rèé jẹ́ wọn pẹ̀lú gbogbo tí wọ́n béèrè ní ọwọ́ yín, ẹ lọ rèé jẹ́ wọn, ẹ wò, ẹ má sàsíkọ̀rọ̀, ẹ má sá lọ gbangba, ẹ má sá lọ bíkíbi. Ọ̀làrẹ̀wájú ní ṣe rí i ohun tí ó mọ̀ wọn náà gbéra pánù láti lọ sí iwájú ilé ẹjọ́ ti ìjọba àpapọ̀ lójú ọ̀nà àti jẹ́ kí àjọ EFCC kó mọ ohun tí wọ́n ń ṣe o pẹ̀lú ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ipò bó lẹ̀ ṣe ná owó, pàápàá jùlọ fún àwọn tí wọ́n jẹ́ agbaṣẹ́ṣe àti ọ̀nà tí ẹ̀ ń gbà láti gba owó wọlé àti láti ná owó jáde láàrin ọdún 2021 sí ọdún 2025 eléyìí tí wọ́n sọ pé kí iṣẹ́ ìwádìí bẹ̀rẹ̀.
Ó ṣàlàyé ilẹ̀ mọ̀kùn wípé ṣé a rí gómìnà Ṣèyí Mákindé, kò síbi kankan tí ó gọ̀ sí wípé kí n wá gọ sẹ́gbẹ̀ẹ́ kán béèrè ìbéèrè lọ́wọ́ mi kí n mọ̀ lè dáhùn. Ó ní kì í ṣe ètò ìjọba tí ń lọ lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí o. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀, tí ojú yín bá sì fẹ́ rí ìwé ètò ìsúná eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń lò láti máa náwó àti láti máa gbọ́ wọlé ti digbí ló wà tí nǹkan kò ṣe é. Ó nítorí pé gbogbo ọ̀nà náà ni àwọn ti ṣe iṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí àkọsílẹ̀ rere tó sì wà ń bẹ̀, bí àwọn òpópónà eléyìí tí àtúnṣe ti bá ní àwùjọ wa nípínlẹ̀ Ọ̀yọ́ tí aríbi tá a wà yìí o. Wọ́n ní ẹ wò ó, ẹ lọ sí ẹ̀ka ètò ìlera alábọ́dé, wọ́n ní ẹ wò, ẹ gbóṣùbà káre fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Ó ní ìyún tún wá kéré, ó ní ẹ tún lọ sí ẹ̀ka ètò ẹ̀kọ́, ó ní gbogbo yẹn wọ́n ń pàtẹ́wọ́ fún ìjọba ni. Ó ní bákan náà ní kẹ́ ẹ wò ó bí ìjọba tún ṣe gba àwọn òṣìṣẹ́ ìjọba sí i kó àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní ẹ tí ì rí kankan. Ọ̀làrẹ̀wájú ni kò ì tán síbẹ̀ o, ẹ tún wò ó, owó oṣù àwọn òṣìṣẹ́ tó ń ti òṣìṣẹ́ fẹ̀yìntì àti ìrónilágbára, ó ní gbogbo ẹ̀ náà ni ètò ìṣàkóso nípínlẹ̀ Ọ̀yọ́ yìí tó ń ṣe o. Ẹ wá ní kí wọ́n gbé ìwé wá, bó o lẹ ṣe náwó wọlé, bó o lẹ ṣe pawó, bó o lẹ ṣe ná owó jáde, ẹ tọ́ ọ nílànà tó tọ́ eléyìí tí òfin là kalẹ̀ fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti rí i dájú pé wọ́n ṣe iṣẹ́ ìwádìí lórí rẹ̀. Bẹ́ẹ̀ bá ti wá tọ̀ nílànà tó tọ́, a jẹ́ pé àwọn tẹ́ ń béèrè fún ó ṣeé ṣe kẹ́ ẹ mọ́ rí gbà, torí pé òfin náà ló gbé ẹnì kọ̀ọ̀kan ró tí àwọn sì ń tẹ̀lé. Làwọn náà ṣe lọ sí iwájú ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ lédè wa Nàìjíríà láti pe àjọ EFCC lẹ́jọ́. Bẹ́ẹ̀ bá pè wá lẹ́jọ́, àwa náà pè lẹ́jọ́ tó rà mọ́ ń tà ń ṣe. Àwọn òsìgọ̀ àmọ́ ibi tá à ń lọ, gbogbo ń tẹ́ béèrè fún ń bẹ lọ́wọ́ wa, tó rà àwọn náà ti kó gbogbo rẹ̀ kalẹ̀, torí pé àmọ̀ pẹ́ béèrè, ṣùgbọ́n ìlànà tó tọ́ eléyìí tó yẹ náà ní ká ẹ tẹ̀lé láti béèrè béèrè lọ́wọ́ wa.
Ọ̀dà ìwé ìròyìn The Punch ní àyín, wọ́n ní ọ̀rọ̀ mà di fíìmù lánàá nílé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí, House of Representatives, nílùú Àbújá o, lórí ìjókòólé láti mú àyípadà débá ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n sì ṣe àdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní nínú ìjókòólé ọ̀hún, nígbà tí wọ́n ń jíròrò lórí àbá náà, wọ́n ní ọ̀rọ̀ ọmọdé bọ́ọ̀lù ọkọ̀ yàgòmí nígbà tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin eléyìí tó kéré jùlọ, Minority Caucus, wọ́n ní ènìyàn bẹ̀rẹ̀ sí ní ìfanfà pẹ̀lú wọn ò, kódà àwọn kan nu wọn tí wọ́n sì bínú jáde kó nínú ilé-ìgbìmọ̀ asòfin. Wọ́n ní nínú ìjókòólé náà, ṣe é gbàgbé wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló ti taari àbá òfin ọ̀hún síwájú ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Nàìjíríà ìpè ẹ̀ bá wa tún gbéyẹ̀wò, kọ́mọ̀jẹ́ wípé àwọn ọlọ́pàá ta ní ìsìn nìkan náà ní ọjọ́ ọlọ́pàá ta ní lórílẹ̀-èdè Nàìjíríà, káwọn ọlọ́pàá wà ní ìpínlẹ̀ kó wá ní orílẹ̀-èdè Nàìjíríà kí ètò ààbò kó sì lè bá a fi ẹsẹ̀ múlẹ̀ sí i sọ́wọ́ wájú ni o. Wọ́n ní nígbà tí ó ń gbé àbọ̀ ìwádìí ìgbìmọ̀ ilé tí wọ́n dìdí gbé kalẹ̀ tó ń gbé kalẹ̀ síwájú gbogbogbò lé, ìyẹn ẹni tí í ṣe igbákejì abẹnugan lẹ́gbìmọ̀ aṣojúṣòfin ní agbọ̀nbẹ̀wò Benjamin Kalu ńlọ́sàpéjúwe ìyípadà ọ̀hún gẹ́gẹ́ bí eléyìí tí ó mú ìyípadà ńláńlá dé bá ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ ṣá o, nínú ọ̀rọ̀ tiẹ̀, ẹni tí í ṣe igbákejì ọmọ oyè fún ipò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú oníka méjì, ìyẹn Nigerian Democratic Congress, NDC, Rabiu Kwankwaso ni ló ti wá ṣàlàyé ọ̀rọ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀rí nǹkan tí mò ń rí oníṣẹ́ rí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, ewu ń bẹ lóko ló ń gẹ́ o, ló ń kẹ́ gangan fúnra rẹ̀, ewu ni òun gan. Nígbà tí ó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ń ti jíròrò pẹ̀lú iléeṣẹ́ móhùnmáwòrán kan lálẹ́ ọjọ́bọ̀ Thursday, iná ló fi ọ̀rọ̀ léde o. Ẹni tí í ṣe adarí fún àwọn kan tí wọ́n ń pè ní Kwankwasiyya Movement ló ṣàlàyé ọ̀rọ̀ pé sẹ́rí àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ó lo ọlọ́pàá ìpínlẹ̀ fún àǹfààní ara wọn, pàápàá jùlọ nínú òṣèlú eléyìí tá à ń wó lọ́ọ̀kan yìí. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé a nílò ọlọ́pàá ìpínlẹ̀ bí èbá ṣe wípé àwọn adarí adarí wọ́n ti kùnà láti ṣe ojúṣe wọn, pàápàá jùlọ lágbọn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àsìkò tá a wà yìí, a nílò kí àwọn èèyàn kan kóra wọn jọ káwá máa há ìbọn tó ń ti ìkan jagun káàkiri fún wọn, yóò padà lẹ́yìn bí òkú ya kìíní kan o. Kwankwanso ń ló ṣàlàyé ọ̀rọ̀ bẹ́ẹ̀ o.
Tó ilé iṣẹ́ ọmọ ológun lẹ́wà Nàìjíríà, òun náà ni wọ́n ti kéde rẹ̀ wípé wọ́n ń wá Muhammed Yusuf Amutu, eléyìí tó jẹ́ wípé wọ́n ti fi ẹ̀sùn kàn án pọ́ùn ní ń taṣọ ọmọ ológun fún àwọn agbésùmọ̀mí àti àwọn ọ̀daràn tó kù. Agbẹnusọ fún ẹ̀ka yìí, Major General Olúwatọ́pẹ́ Dọ̀káàsì Àlùkò, òun náà ló yọjú ọ̀rọ̀ síta lánàá wípé Amutu ó ní ó ń ṣiṣẹ́ ní ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun eléyìí tó ń pèsè aṣọ fún àwọn ọmọ ológun lẹ́wà Nàìjíríà. Wọ́n ní ṣàdédé ní ọjọ́ 3 oṣù kẹfà Ọdún 2026 tá a wà yìí ni wọ́n rí pé owó rí pé kò wá bí iṣẹ́ mọ́, kò sì kọ̀wé sílẹ̀ pé ìyìn wá bí iṣẹ́ mọ́ o, iṣẹ́ yìí ti sú mi o, ìyìn ṣiṣẹ́ ọmọ ológun mọ́ o. Wọ́n ní wọ́n ṣàkéde rí pé wọ́n ò rí mọ́ ni. Àṣé ẹnu rẹ̀ ti fẹ̀ ló ṣe fi iṣẹ́ ọmọ ológun lẹ̀, tó jẹ́ pé láti ìgbà yìí wá nílé iṣẹ́ ọmọ ológun lẹ́wà Nàìjíríà ti ń ṣe ìwòye pé bó ni àwọn karambani yìí ti ṣe ń rí ẹ̀yìn aṣọ ọmọ ológun tí wọ́n wọ̀ sí ọrùn, tó jẹ́ pé ńgbà wọ́n bá rí ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹlòmíì ò wọ ìbọ̀sẹ̀, yóò wọ sílíbàsì sí dánlọ́pù, yóò wọ aṣọ ọmọ ológun, yóò tún ní ẹ̀yìn okùn lápá, yóò ní star tí a dúró lójú òpó starboy tí ó dúró lójú òpópónà pẹ̀lú ìbọn lọ́wọ́ ọmọ ológun. Wọ́n ní fìlà gan tí ó tún dé báyìí, tí wọ́n ẹlòmíì wá lè mọ́tò wọ dé fìlà ọmọ ológun, kó jẹ́ pé fìlà Panama ni ó dé sí i, tó sì jẹ́ pé ẹlòmíì fìlà òtútù ni ó gbé wọrí. Wọ́n ní iléeṣẹ́ ọmọ ológun pé bò ní níbo ni wọ́n ti ń ra aṣọ ọmọ ológun tí wọ́n ń wọ̀, àṣé àmútù ibẹ̀ ni ọ̀dọ́ rẹ̀ ni wọ́n ń gbà wọ iléeṣẹ́ ọmọ ológun lára. Wọ́n nínú ṣàṣà dédé wọn ò rí mọ́. Wọ́n ní bí àmúṣu ṣe họnu. Wọ́n ní láti àsìkò yìí lọ, àwọn tí wọ́n fi àwòrán rẹ̀ sí ojú ẹ̀rọ ayélujára ìtàkùn àgbáyé fún àwọn òṣìṣẹ́ elétò ààbò tó kù wípé kí wọ́n tètè máa bá wọn wá kiri o gbogbo ibi tó bá lọ, torí iléeṣẹ́ ọmọ ológun kò ní fi àyè gba irúfẹ́ ìwà bẹ́ẹ̀ bíi tí wù kó mọ́ o. Àtìgbà tó ti sá lọ, tó ti sá dànù làwọn ti ń wá kiri títí di àsìkò yìí o, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ́tò tí wọ́n bá ti ń lọ, wọ́n pé ọmọ ológun ló dá wọn dúró, aṣọ ọmọ ológun ni wọ́n wọ̀. Iléeṣẹ́ ọmọ ológun wá wò pé kí ni ti ìpàdé kinní kan pẹ̀lú kinní kan, kí n ti tàwọn láì ṣe pé bóyá wàhálà bá wà ní ìgboro, kí n taṣọ ọmọ ológun pẹ̀lú àti máa lọ ojú òpópónà wípé stop and search, pé bo ló ti ń bọ̀, níbo lẹ̀ ń lọ, tó yẹ pé gbọ̀n bá kàn wọ́n tán ni wọ́n tó mọ̀ pé hey, sílípàsì ni lágbájá wọ̀ o, tó sì jẹ́ wípé ìbọn ń bẹ ní ọwọ́ wọn tí ọ̀pọ̀lọpọ̀ fi ń kó sí wọn lọ́wọ́, tọ́pọ̀lọpọ̀ àtúwò pé táwọn bá ti rọ́mọ ológun lójú òpópónà, àyà àwọn ti balẹ̀, kò béwu dé, kò sí nǹkan kan pínpín bíi tí wù kó mọ, láì ní mọ̀ pé àwọn ajínigbé, àwọn agbésùmọ̀mí, àwọn náà ni wọ́n kó aṣọ ọmọ ológun sí ọrùn. Wọ́n ní ẹnìkan ti sá lọ o lára àwọn tí wọ́n ń ṣiṣẹ́ níbi wọ́n ti ń pèsè aṣọ ọmọ ológun o. Àwọn ò sì mọ kókó bó ti ṣe jẹ́ o, ẹni bá bá wọn rí àwọn ń wá kiri o, torí pé ibi iṣẹ́ tó ń ṣe o, ó ní fún àwọn agbésùmọ̀mí ní aṣọ tí wọ́n bá ti fẹ́ wọ̀ wípé aṣọ rèé o, ẹ wò, ẹ gbà, irú èwo ni sáìsì tiẹ̀ ní ọ̀rọ̀ pé wò jẹ́ ń wo tẹpurúlù wọn ẹsẹ̀ rẹ, níbo ló dé dúró, ìwọ náà wọ̀nyún bẹ́ẹ̀ wọ̀nyún bá náà bí o kó bá gùn kò gùn, bí ó sì gùn kò gùn náà nu, jẹ́ ń wo orí rẹ, ṣé fìlà yìí gba orí rẹ? Wọ́n ní ibi tí àmútù ti ń ṣe é kiri tiẹ̀ nu, wọ́n ti ń wá àmútù báyìí o. Ilé iṣẹ́ tí wọ́n ti ń ṣe aṣọ ọmọ ológun, ibẹ̀ ni ó ti ń ṣiṣẹ́ o. Látọjọ́ 3 oṣù kẹfà ló ti họ dànù o.
Lagelu FM 96.7.
لبيك اللهم لبيك.
Múnádì Alimam Travel and Tours ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa rìnrìn àjò hajj àti umura. Àmọ̀rírì yín o. Bí ẹ ṣe ń fi gbàgbọ́ sanwó Mẹ́kà sanwó umura sílé iṣẹ́ wa. Tọ́nà òsì jẹ́ káwa náà jàǹbá yín fúngbà kankan rí. Ẹ ṣé o. Àlọ́ tó lọ ni ó máa jẹ́ o. Àwọn fi àsìkò yìí kéde ìjọba Saudi Arabia ti fi gbèdéke sí ọ̀rọ̀ hajj àti umura àtọ́dún yìí tó máa jẹ́ 26 September 2026. Gbogbo ẹ̀yin tẹ̀ wá fẹ́ bá wa lọ sí hajj, ẹ jẹ́ ká ètè máa wá sanwó sílẹ̀ tó di September 20, 2026. Owó hajj tọdún yìí ni ó máa jẹ́ ₦8 million. Nínú ẹ̀ lẹ́ ti gba visa hajj, ticket, accommodation Mẹ́kà àti Mẹ̀dínà pẹ̀lú jíjẹ mímu. Bàbá ń bari ní pé PTA owó dáhùn náà ní Mẹ́kà á fún yín nínú ₦8 million yín. Tara sàṣà kan sí wa lórí ìtàkùn àgbáyé www.manlatravel.com, telephone 08057522230 tàbí 07026862751. A wà ní number 1 Random Plaza, Ire-Akari Estate, Olúyọ̀lé Extension, along Akala Expressway, Ìbàdàn, number 31 New Court Road, Old Gbagi, Ìbàdàn, 5850 Indianapolis, USA, number 1 YBA Complex, Sabo, Ìbàdàn, Jẹ̀gá Shopping Complex, Ìyànàgọ́, Ìdíròkò Bọ̀dà, Ogun State, Millions Multipurpose Plaza, Michael Kọ́lé Oṣó Expressway, Ajégúnlẹ̀.
Àtúngbé kàndé, àtúngbé kàndé o, Golden Chance Lotto Vogue la gbé dòde.
Golden
Chance Lotto Vogue, má sùn péye, gbéra ńlẹ̀, má gọra ẹ̀, mú nọ́mbà tààlà ọ̀là tó la ó di mímúṣẹ. Ta Golden Chance Lotto Vogue, géèmù àárọ̀ kùtù ta porúkọ rẹ̀ ní Vogue. Golden Chance Lotto Vogue, ní gbogbo àárọ̀ ọjọ́ àǹfààní wà fún ọ láti jẹ owó tabua. Ìwọ sá ti ta Golden Chance Lotto Vogue, tata jẹ kẹrin ọpẹ kẹ. Àǹfààní ibẹ̀ ni pé tó o bá jẹ nínú èyí ó wù àwọn géèmù wa, o lè gba winnings ní èyíkéyìí Golden Chance Lotto Payment Center wa. Kìlọ̀ tó ń dúró dè? Lọ sí èyíkéyìí Golden Chance Lotto kiosk tó wà ládùúgbò rẹ. Golden Chance Lotto Vogue, owó àárọ̀ kùtù foli high, early morning early cash. Ṣá laago 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀, aago 9:30 àárọ̀ ló gbé sí i, kò sí mọ̀gòmọ́gò. Ta Golden Chance Lotto Vogue kó darapọ̀ máwọn ẹbí olóríire Golden Chance Lotto.
Golden Chance Lotto Vogue la gbé dòde.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi. Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Dreaming of a degree from Nigeria's first private university? Your admission could be just one screening away if you scored 150 and above in the 2026 UTME. Igbinedion University, Okada, Edo State, invites prospective and suitably qualified candidates for our 2026 admission screening exercise for admission into the following colleges: College of Health Sciences, College of Arts and Social Sciences, College of Natural and Applied Sciences and Computing, College of Business and Management Studies, and College of Engineering. Date: Saturday, 25th July 2026. Time: 10 a.m. prompt. Venue: Igbinedion University Southwest Liaison Office, Teasers Plaza, Deeper Life Bible Church, Old Ife Road, Ibadan, Oyo State. Or call 0807 394 9979 or 0803 769 5165. For further inquiries, visit www.iuokada.edu.ng. Igbinedion University Okada. Your future starts here.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ̀dọ̀kí náà lẹ́ ń tẹ́tí gbọ́ o, ìkànnì Lágẹ̀lú 96.7 FM. Ẹ wájà tó ṣe bẹ́ẹ̀ ká tún sún sọ́wọ́ wájú kí ṣòkòtò ròyìn kọ́mọ tó yàgbà ńsólóde o. Wọ́n ní gbogbo mọ̀lẹ́bí Akíndípẹ̀ ní Òkì, eléyìí tí ń bẹ nítòsí Olódó tó wà ní ìjọba àbílẹ̀ Ẹgbẹ́dá nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní àwọn tí àwọn jẹ́ ọmọ ojúlówó onílẹ̀ lábúlé Òkì nítòsí Olódó ńlẹ̀ Ìbàdàn, tó jẹ́ pé àwọn aṣojú àwọn ẹni olóyè Alátiṣe Taofik Akíndípẹ̀ àti olóyè Ayọ̀dèjì Táíwò Akíndípẹ̀. Wọ́n ní ń làwọn ń kéde o ló kọ gbogbo mọ̀lẹ́bí Akíndípẹ̀ nílé lóko lódò tẹ dẹ́yìn odi fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti aráàlú wípé ilẹ̀ eléyìí tí ń bẹ ní abúlé Òkì iná ló jẹ́ pé mọ̀lẹ́bí Akíndípẹ̀ ń ló ní o. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n buwọ́lù, ìyún olóyè Alátiṣe Akíndípẹ̀ ń ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé ṣe rí àwọn ilẹ̀ tó tó sáré ilẹ̀ bí 20 níye, 20 acres of land, eléyìí tí ń bẹ ní pápá Òkì àti àwọn agbègbè eléyìí tó mú létí bíi ẹ̀kẹta ọmọ Abàdà, Orí Owó, Tèmídire, Pápá Òkì àti Àgbẹ̀dẹ tẹ́ mọ́ àwọn agbègbè míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ńlọ jẹ́ pé abẹ́ ìdarí mọ̀lẹ́bí Akíndípẹ̀ iná ni ọ wà o. Wọ́n á tẹ̀ wájú nínú ọ̀rọ̀ wípé gbogbo mọ̀lẹ́bí Akíndípẹ̀ ní làwọn wá ń rọ gbogbo ẹnikẹ́ni bọ́ọ̀dì, ìbáà jẹ́ ẹni tó dá dúró fúnra rẹ̀ àbí àwọn ẹgbẹ́ àbí iléeṣẹ́ ni o, tó ti ra ilẹ̀, bóyá ọkànrá kékeré ni àbọ̀ralẹ̀ tó pọ̀ ní inú ilẹ̀ tí í ṣe ti mọ̀lẹ́bí Akíndípẹ̀ ọ̀hún. Wọ́n ní bóyá ó ti rà lọ́dún pípẹ́ àbọ̀sẹ̀ rà ní kọ̀pẹ́kọ̀pẹ́ ni. Wọ́n ní ẹ̀ mọ́ fòyà, ẹ̀ mọ́ sòjò, pé mọ̀lẹ́bí àwọn ṣetán láti dáàbò bò yín o, tọ́lá àná nílẹ̀ táwọn sì talẹ̀ fún yín. Wọ́n wá tẹ̀ wájú nínú ọ̀rọ̀ wípé bí ẹnikẹ́ni tí bá wá ń dìde wá bá yín láàárọ̀, lọ́sàn-án ni àbí lálẹ́, tó fẹ́ máa dún mọ̀ wúrumọ̀ wúrumọ̀ yín lórí àwọn ilẹ̀ tí í ṣe tàwọn tí ń bẹ ní agbègbè Òkìhun àti àwọn agbègbè tó múlẹ̀gbẹ́, wọ́n ní ẹ̀yin ẹ̀ kàn sí àwọn mọ̀lẹ́bí Akíndípẹ̀.
Lábẹ́ ìdarí olóyè Aláàtìṣe Taofik àti olóyè Ayọ̀dèjì Táíwò Akíndípẹ̀, wípé kò séwu wàhálà tí wọ́n bá fẹ́ máa bá yín fà, ẹ kàn sí a, kò sí nǹkan kan tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lè ralẹ̀ lọ́wọ́ àwọn. Wọ́n wá ní fún àlàyé sọ́wọ́ wájú àbí kẹ́ ẹ lè pe àwọn pé wọ́n tún ti dé o. Wọ́n ní ẹ mú fóònù yín kẹ́ ẹ tẹ àwọn nọ́mbà yìí o: 08101075804. Wọ́n ní bí eléyìí ọ̀bà wa lọ tàbó bísí, ẹ pé 08060155673. Wọ́n lẹ́ẹ̀ tún wá lè gbà yí náà mọ́: 09059984443. Ẹbí Akíndípẹ̀ ni wọ́n fi ìkéde ọ̀hún léde bẹ́ẹ̀.
Gbogbo ètò ló mà ti tò báyìí o lórí ayẹyẹ ọjọ́ ìbí ti Màmá Mary Olúbùnmi Adésànyà yèyé o, pẹ̀lú bí àwọn ẹgbẹ́ aṣerunlọ́ṣọ̀ọ́ aṣaralóge NBHA ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí wọ́n sì ń kí màmá olùdásílẹ̀ ẹgbẹ́ aṣerunlọ́ṣọ̀ọ́ ṣaralóge ní ìpínlẹ̀ Ọ̀yọ́, yèyé ọba olóyè Olúbùnmi Mary Adésànyà, fún ti àjọ̀dún oríkádún 80 ọdún wọn lókè pẹ̀, èyí tí ayẹyẹ ìsìn ìdúpẹ́ fún màmá yóò sì wáyé nínú ìjọ St. Louis Catholic Church, Abọ́dẹ̀rìn Street, lẹ́yìn South Filling Station, Falana Bus Stop, Challenge, nìbàdàn, lọ́jọ́ ìsinmi ọjọ́ 26 oṣù keje ọdún 2026 tá a wà yìí, ní dédé agogo 10 òwúrọ̀. Wọ́n ní lẹ́yìn náà ní ìgbàlejò tó ń ti wẹ̀jẹwẹ̀mu yóò mọ̀ wáyé ní gbọ̀ngàn ńlá ti Kọ́ládàísí Civic Center ní agbègbè Agodi nílùú Ìbàdàn, níbi tí olórin fújì nì tó tún jẹ́ gbajúgbajà olóyè Adéwálé Àyùbá àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yóò ti mọ̀ kọlù kẹ́kẹ́kẹ́ sí àwọn èèyàn níbàdí. Wọ́n ní gbogbo mọ̀lẹ́bí, gbogbo ojúlùmọ̀, gbogbo alájọṣe, gbogbo ọmọ ẹgbẹ́ aṣerunlọ́ṣọ̀ọ́ aṣaralóge NBHA ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n máa ń dáwọ́ ọ̀dùnnú papọ̀ pẹ̀lú ti màmá Olúbùnmi Mary Adésànyà yèyé o, tí ṣe olùdásílẹ̀ ẹgbẹ́ ọ̀hún, wípé wọ́n kú ayẹyẹ oríkádùn wọn o tí wọ́n pé 80 ọdún lókè èpẹ̀. Wọ́n ní ẹ jẹ́ ká wò ó, ṣé àwọn ipa tí mọ̀mọ́ ti kó láwùjọ wa ni ká sọ ni làwọn ò ṣe ní darapọ̀ láti kí mọ̀mọ́ wípé wọ́n kú oríire ti 80 ọdún tí wọ́n pé lókè èpẹ̀, tí wọ́n sì láǹfààní láti máa ṣe àjọyọ̀ rẹ̀ pẹ̀lú gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ àti àwọn Afẹ́nifẹ́re. Wọ́n ní gbogbo èèyàn náà ni wọ́n ti fi ìwé pè. Lára àwọn tí wọ́n fi ìwé pè láti rí ọba aláyé kábíyèsí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, àti àwọn lọ́balọ́ba ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, níbi tí gbogbo àwọn èèyàn ti péjú pésẹ̀ láti máa yan Ọlọ́run lógo, dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ìgbé ayé mọ̀mọ́ yèyí ọba olóyè abilékọ Olúbùnmi Mary Adésànyà tí mọ̀mọ́ pé 80 ọdún ló pè pẹ̀. Wọ́n ní àwọn ń fi àsìkò ìdúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run wípé ó tún jẹ́ kí ẹ̀mí mọ̀mọ́ kó tún rí ọdún 80 ọdún lókè pẹ̀. Wọ́n ní Ọlọ́run ní àwọn tó wá ń bẹ̀ lẹ́ẹ̀kan sí i kó fún wọn ní ààyè àtòrí ọ̀fẹ́ láti tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lókè pẹ̀ sí o. Wọ́n ní mọ̀mọ́ yóò pé 100 ọdún, 120 àti jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní wọn wà ní lo ìgbé ayé wọn nínú ìnira o, wọn ò ní lò ó nínú àìsàn, wọn ò ní di ẹrù àrùká. Wọ́n ní kí Ọlọ́run kó sì mọ dá mọ̀mọ́ sí fún wa wípé àwọn ń gbádùn mọ̀mọ́, mọ̀mọ́ náà ó sì gbádùn ara wọn láṣẹ Lẹ́dùmarè. Wọ́n ní ìdí rèé o tí gbogbo àwọn tí àwọn fi bọ́ síta gẹ́gẹ́ bí ẹgbẹ́ aṣerunlọ́ṣọ̀ọ́ ṣaralóge NBHA láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìdásí ẹ̀mí mọ̀mọ́ olóyè Olúbùnmi Mary Adésànyà tí wọ́n mọ láǹfààní láti jọ darapọ̀ mọ́ àwọn èèyàn tó kù báwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Eléyìí tí wẹ̀jẹ̀wẹ̀mú yóò wáyé o ní Kọ́ládàísí Civic Center ní ẹni Agodi nílùú Ìbàdàn, níbi tí Títílayọ̀ Akíṣọlá JP yóò ti mọ̀ darí ètò.
Ọ̀yọ́ mẹ́ ọmọ mi tí mo gbéra ni.
Ọmọ rẹ wo ló gbé dání?
Ẹni tó dáa kọ́ náà.
Ọmọ rẹ tó gbé dání.
Tí mo gbé dání tó súnmọ́ bàjẹ́ bàjẹ́. Ìwé ìròyìn The Guardian ní àhín, wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP agbọ̀n ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹni àmọ̀ ti fi ọ̀rọ̀ léde nínú ìwé ìròyìn The Guardian ní àyè pé ọ́fíìsì wọn eléyìí tí ń bẹ ní agbègbè Mọ̀lété ńlẹ̀ Ìbàdàn, wọ́n ní wọ́n ti gbà padà o, pẹ̀lú bó ti jẹ́ pé àwọn òṣèlú ètò ààbò tójú wọn ọ̀rẹ́ rìn iná ní wọ́n àmẹ́tẹ́ dúró wámúwámú pé bí ọ̀fọ́n bá fi lè fi ìrùnà gba àwọn òun dànù ni. Nígbà tí wọ́n sì ń kéde rẹ̀ wípé àwọn ti bọ́ sí ọ́fíìsì àwọn padà láti àsìkò yìí lọ o. Nígbà tí ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní pé wọ́n ti gba ọ́fíìsì ọ̀hún padà, ẹni tí í ṣe alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀jọ̀gbọ́n Rahman Akínọ̀ṣọ́, iná lọ tẹ pẹlẹmọ́rọ̀ rẹ̀ wípé ṣe rí igun tí ẹgbẹ́ òṣèlú ẹ̀ tí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà tó dídì ìdámọ̀ gangan ńlá wọn wà yìí o. Ọ̀jọ̀gbọ́n àwọn tẹ̀ wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kò wá sí igun kankan mọ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP bí ó ṣe pé ẹyọ kan làwọn wà, ọ̀nà sì ni ìgbìmọ̀ òun náà ni ó sì jẹ́ àwọn adarí fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó ní òun o, Rahman Akínọ̀ṣọ́, òun fi hàn yín báyìí pé ní kọ̀pẹ́kọ̀pẹ́ àwọn tí wọ́n jẹ́ olóyè ẹgbẹ́ òun ọmọ kéde wọn ta o, táwọn ọmọ Nàìjíríà ọmọ mọ̀ wọ́n. Ó ní ṣe bí ìdájọ́ tílé ẹjọ́ tó ga jùlọ níjó ní Supreme Court tó gbé kalẹ̀ iná ló ti fìdí ẹ̀ múlẹ̀ wípé kò sí ẹ̀yìn lẹ́gbẹ́lẹ́gbẹ́ àbí nígunnígun nínú ẹgbẹ́ òṣèlú PDP mọ́ lásìkò tá a wà yìí o. Àìsínbẹ̀lẹ̀ ìbádá sí i nínú ọ̀rọ̀ tiẹ̀, ẹni tí í ṣe Turaki àti àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ rẹ̀, wọ́n ní náà ti wá ṣàlàyé ọ̀rọ̀ wípé ha ọmọ ọmọ sílàmọ̀ wí o, bí èèyàn bá bá n tí ò da pàdé lọ́dọ̀ ẹni téèyàn rò pé kéèyàn bá ń tọ́ da lọ́dọ̀ rẹ̀, wọ́n ní ó ṣe lè yàn mọ́ wí. Wọ́n ní ó fi ọ̀rọ̀ múlẹ̀dẹ̀ o sí ẹni tí í ṣe ààrẹ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin nílẹ̀ yìí, Godswill Akpabio, lórí ọ̀rọ̀ tó sọ tó sì ń gbìyànjú láti sọ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò di àkúrẹ̀tẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ńgbà tí Turaki ọmọ ṣàlàyé ọ̀rọ̀ ni ẹ̀yìn òun gé kan àbámọ̀ jẹ wípé ẹgbẹ́ òṣèlú PDP àwọn fún Akpabio láàyè láti di nǹkan tó dì nínú òṣèlú lónìí. Ẹ lọ́ọ́ rẹ gba balance rẹ̀, ojú ewé kẹta ìwé ìròyìn Guardian ló wà.
Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, Ambassador Taofeek Arápájà, òun náà ló ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ èèkàn gbòógì nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní South East Local Government, ìyún gúúsù ìlà oòrùn Ìbàdàn, Alhaji Mufutau Adisa Gbayawu, níbi tó ti ń ṣe ìwòye láti rí wọn àti láti ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ Alhaji Mufutau Adisa Gbayawu, bíi pé ọmọ tún padà sínú mọ̀lẹ́bí ẹgbẹ́ olóṣèlú onítẹ̀síwájú ni. Nínú àtẹ̀jáde etí ẹni tí ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Ambassador Arápájà fisita yan Bámitálẹ́ Ibrahim, ó ṣàlàyé wípé gbogbo àwọn èèyàn tí wọ́n ń bẹ ní South East pátápátá lábẹ́ ìdarí Alhaji Mufutau Adisa Gbayawu nínú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan wọn ní wọ́ọ̀dù wọ́ọ̀dù wọn, àwọn alága alága wọ́ọ̀dù, gbogbo àwọn obìnrin ní wọ́ọ̀dù wọ́ọ̀dù, gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí nínú ẹgbẹ́ ọ̀dọ́, gbogbo àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú APC ní gúúsù ìlà oòrùn nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní wọ́n mọ̀ dìde mọ̀ ní tí wọ́n sọ wípé ha bàbá ojú yín rèé, ó tó jọ mẹ́ta. Wọ́n ní gbogbo wọn pátápátá náà ni wọ́n dìde tí wọ́n sì sọ ẹ máa wọlé o, ẹ máa ràbá o sí Ambassador Taofeek Ọ̀làdẹ̀jọ Arápájà nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí Alhaji Mufuta Adisa Gbayawu. Nígbà tóun náà tó ń láǹfààní láti máa sọ̀rọ̀ tí wọ́n gbẹ́rọ̀ ọ̀rọ̀ gẹ̀rẹ̀ sí baba lẹ́nu wípé baba sọ̀rọ̀ ẹnu rẹ, ayé ò ní mú ẹ sí múnimúni kì í mórìṣà. Wọ́n ní nígbà wọ́n gbé ọ̀rọ̀ gẹ̀rẹ̀ sí baba lẹ́nu, baba bá lanu kó tó oníbọ́ sí baba lẹ́nu pé ọmọ ti bọ̀ wálé o, ọmọ ti bọ̀ wálé. Wọ́n ní gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní kọrin. Wọ́n ló kọ́ ni mo dúpẹ́ o lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé bàbá ò fi ẹ̀mí òun lé àwọn ọ̀tá lọ́wọ́. Nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, tó wọ́ ṣùṣù pé ṣé bá mi mo fún ọ ní àwọn òṣìṣẹ́ aláàbò pé wọ́n mọ̀ tẹ̀lé ọ káàkiri, nígbà bá sì sọ pé ẹ̀yin òṣìṣẹ́ aláàbò, èmi mo sáà ń sanwó fún yín, ó yẹ kú òní ẹ̀yin Arápájà o. Wọ́n ní gbogbo owó bá kú òfurufú ní gbogbo wọn bá láwọn ò wá mọ́. Wọ́n náà bá pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn pé ẹ wá bí iṣẹ́ lẹ́nu ni pé wọ́n ti ní àmọ́ wá sí ọ̀dọ̀ yín mọ́ o. Báwọn ṣe ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nìyẹn pé bàbá ẹ mọ̀ gbà mí, ẹ mọ̀ jẹ́ kí ohun tí ò ṣẹlẹ̀ rí kó tún ṣẹlẹ̀ nù ìgbésí ayé tọ̀dọ̀ tàwọn o. Wọ́n ní bí ààrẹ ṣe ní fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀, Arápájà, mo mọ̀ gbé ọkàn rẹ sókè bíi tí wù kó mọ̀. Ó ní nígbà tí òun dijú báyìí, ó ní ààrẹ ní díjú rẹ, ó náà díjú. Nígbà tó wọn lajú báyìí, àwọn òṣìṣẹ́ elétò ààbò wọ́n tún ju eléyìí tí wọ́n wà ní ẹ̀yìn àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n tún ju bẹ́ẹ̀ lọ ni wọ́n bá dé náà sọ pé ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ́dẹ̀ o. Ó ní ṣe ti rí i báwọn ṣe wá sí ọ̀dọ̀ yìí bí ọmọ padà wá sílé ni ọ̀rọ̀ àwọn ṣe jẹ́, torí iṣẹ́ takuntakun òun náà ni àwọn bàbá àwọn ni wọ́n ṣe nídìí òṣèlú Pàápàá jùlọ bàbá tó bí òun, èèyàn Alhaji Ọládìméjì Ọládẹ̀jọ Arápájà, nídìí òṣèlú pé ha wọ́n bá olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọ́n bá wọn ṣiṣẹ́ pẹ̀lú bàbá Lámídì Adédìbú, wọ́n ìṣeṣe takuntakun tí ẹ̀yìn náà ti Alhaji Gbayawu. Wọ́n ní ẹ wò ó, tá a bá ń sọ̀rọ̀ àwọn olóṣèlú tí wọ́n mọ tí wọ́n ń ṣe, wọ́n ní ẹ jẹ́ agbóṣùbà káre fáwọn bàbá yìí o, wọ́n ṣeṣẹ́ takuntakun nídìí ọ̀rọ̀ òṣèlú nípínlẹ̀ Ọ̀yọ́ tí a níbi tá a wà yìí o. Lẹ́yìn náà ló tún ṣe lálàyé wípé tí ìbá ṣe ti olóyè Bọ́lá Ìgè ni, òun ò bá ti lọ rèé kàwé nílẹ̀ Gẹ̀ẹ́sì. Ọpẹ́lọpẹ́ olóyè Bọ́lá Ìgè táwọn fi mọ̀ pé ẹgbẹ́ ìtẹ̀síwájú òun náà ni ẹgbẹ́ tí ó kàn láti lọ lòun ṣe wà sínú ẹgbẹ́ òṣèlú onítẹ̀síwájú o. Ó nítorí pé gbogbo ìgbà tí òun fi wà nídìí òṣèlú lábẹ́ tọ̀dọ̀ wọn náà ni wọ́n ṣe dáadáa sóhun o. Ó ní ká má parọ́ o, ká má jalè o, ká má ṣèké o, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa sóhun. Ó ní sẹ́ wá rí ètò ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, yégbè yégbè bí ẹni lóní kéèyàn wá fìyàn lẹ̀ ni, bíi pé èèyàn ti jẹ búrẹ́dì tán, ó wá lọ rè mú láìlọ́ọ̀nù rẹ̀, ó lọ rè jùnú. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wọn ti ṣe rí fún àwọn. Wọn ní ṣùgbọ́n àwọn dúpẹ́ lọ́wọ́ ààrẹ tí ò jẹ́ kí ojú ti àwọn ní gbogbo ìgbà àti nígbà gbogbo. Ẹ wá wò ó, gbogbo ìgbà làwọn ọmọ kó bẹ́rẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí àwọn ó sì ṣe takuntakun fún wọn, tí ààrẹ ó mọ̀ pé ha nígbà tí àsìkò ètò ìdìbò bá tó, tó jẹ́ pé àkúwọ́sílẹ̀ ní agboolé tọ̀dọ̀ tàwọn tí wọ́n ń ran ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́, tí gbogbo rẹ̀ ó wà pọ̀, táwọn èèyàn láǹfààní àti dìbò fún ààrẹ Bọ́lá Tinubu, tó jẹ́ pé àṣeyọrí rẹ̀ òun náà ni ó jẹ àwọn lógún o. Wọ́n ní ẹ wá ṣèyún lé ní tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ìyún ti wà digbí. Ó ní ẹ tún wá wo Sẹ́nẹ́tọ̀ Sàràfàdín Abíọ́dún Àlì Ègbè, nígbà tó bá di àsìkò ìbò ti gómìnà náà, wọ́n ní àwọn èèyàn fíìmù tẹ́ rí rí nípìnlẹ̀ Ọ̀yọ́, àwọn èèyàn tó rí fíìmù yẹn. Ìwọ kọ́ yìí, ìwọ kọ́ yìí, ọ̀rọ̀ àgbà, torí pé ìṣe ni ìṣe ló fọ́ lẹ́rọ́ tó ń wò mí òrírí. Ọ̀nàdẹ́bù Adésọjí Adédèjì ó ní ẹ tún rí fíìmù lọ́dọ̀ tiwọn náà. Ó ní bákan náà ní sẹ́nitọ̀ Rẹ̀mí Òsèní Ègbè, ó ní ẹ wò ó, gbogbo àwọn èèyàn yìí àwọn ti rẹ̀kẹ́lẹ̀ pé tó bá di àsìkò ìbò ń táwọn èèyàn ò rí rí ní ọdún 2027, wọ́n rí sẹ́ẹ̀ tó jẹ́ pé ìbò àdìkún àkúnwọ́sílẹ̀ náà ni àwọn èèyàn ó dì láti ọ̀rọ̀ àtàrà tọ̀dọ̀ tàwọn. Ọ̀nàrẹ́bù Ibrahim Iyọlá, wọ́n ní àwọn náà dúró gẹ́gẹ́ o. Ṣé wàá rí gbogbo àwọn tí wọ́n jáde lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC, ẹ lọ́ọ́ rí fọkàn yín balẹ̀, ẹ fi ọwọ́ ba ilẹ̀ báyìí, ẹ fi kún àyà, kẹ wá mú un lọlẹ̀ báyìí, kẹ mú un lọlẹ̀ báyìí. Lọ́dún 2027 ó ti wó sí ọ̀dọ̀ yín, torí pé gbogbo àwọn tí wọ́n jẹ́ olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà nípínlẹ̀ Ọ̀yọ́, bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣiṣẹ́ kọ̀ọ̀kan, lọ rè sùn, torí pé nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ka ìbò báyìí, àwọn alátakò yín wọ́n mọ̀ pé nǹkan ti ṣe wọ́n. Nígbà tóun náà láǹfààní láti máa kí wọn káàbọ̀, eyín Alhaji Gbayawu, àwọn náà sọ wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ti ààrẹ Bọ́lá Tinubu, ẹ wò ó, kò béwu dé bí ẹ tiẹ̀ ṣe padà sílé òun, ó tẹ́ àwọn lọ́rùn tẹ̀sí tó padà sínú ẹgbẹ́ òṣèlú APC. Kájọ ṣe náà ni ẹgbẹ́ òṣèlú kò gbọ́dọ̀ fàjà ẹ̀ bọ́ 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 ọ̀pá bọ́ bọ́ bù lẹ́sẹ̀, kò yẹ kó wà nínú ẹgbẹ́ òṣèlú. Àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó mú yín padà wá sí ilé nínú ẹgbẹ́ òṣèlú onítẹ̀síwájú. Ọ̀rọ̀ bá pọ̀ ń bẹ́ẹ̀, ìwọ kọ́ yìí, ọ̀rọ̀ àgbà, ìwọ kọ́ yìí. Níbẹ̀ wọ́n ní gbogbo àwọn èèyàn ń pàtẹ́wọ́ ni wọ́n ń sápẹ́ bí Ọlọ́run ó ṣe ń wo tí ọmọ padà wá sílé. Àwọn náà sọ pé iṣẹ́ takuntakun ló bọ̀ lọ́nà, kí kálukú mọ́ sùn o, ẹ wò, ẹ mọ̀ wàrà ro níbi àwọn tí ó tún kù lọ́nà tá a fẹ́ ṣe o, torí iṣẹ́ ló wà ní iwájú wa o, pẹ̀lú bí ètò ìpolongo ìbò bó ti ṣe ń bọ̀ lọ́nà, kí gbogbo wa gbáradì, torí pé iṣẹ́ pàtàkì á ṣe fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, kí gbogbo wa súra kì báyìí ni kágbáradì, kí kálukú lọ rè fún bẹ́líìtì rẹ̀ tàbí kó wọ tòbí rẹ̀ kó mọ́jọ́ dẹnu lẹ̀ pínpín bíi ti wù kó mọ̀. Ẹ wò ó, ẹ fẹ́ gba ṣéǹjì rẹ̀ sí nínú ìròyìn náà ní ṣéǹjì wà.
Nígbà tó wà náwó méjèèjì wájú, ṣé òun ṣiṣẹ́ traffic warden ni tó ń da bí àti ẹ̀ ń da mọ́tò?
Ó ń bí mi o.
Ọ̀dà, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n mú ìròyìn tí ọkàn sún kàn yìí inú ìwé ìròyìn Vanguard ní àyín. Wọ́n ní ṣáájú ètò ìdìbò gbogbo eléyìí tí ó wáyé bó bá di ọdún 2027, àwọn ọmọlẹ́yìn Kristi, ìyún the Pentecostal Fellowship of Nigeria, PFN, wọ́n ní náà ti ṣàlàyé ọ̀rọ̀ o wípé pínpín kò tí àwọn lọ́rùn o, àwọn òsì sí ní ìbámu pẹ̀lú kí ààrẹ jẹ́ mùsùlùmí, kí igbákejì rẹ̀ kan náà wá jẹ́ mùsùlùmí sí ipò kankan tí èèyàn fẹ́ dìbò sí ní orílẹ̀-èdè Nàìjíríà bíi ti wulẹ̀ ọmọ o. Nígbà wọn mọ̀ tẹ̀wájú, wọn níṣẹ́ mọ̀ wípé ẹ̀sìn pọ̀ eléyìí tá à ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà ni ó sì wá jẹ́ wípé ẹlẹ́sìn kan iná ní ọmọ léwájú. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ṣáájú iná ni wọ́n ti sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná ni àwọn ò fi ṣe ààrẹ o Nínú ètò ìdìbò tí ń bọ̀ lọ́ọ̀kan yìí, wọ́n nígbà tí wọ́n sì mọ̀ fọ̀rọ̀ léde wípé ẹ̀gbọ́ sẹ́rí igbákejì rẹ̀ Kashim Shettima iná ní yóò máa jẹ́ igbákejì rẹ̀ lọ sọ́wọ́ wájú. Wọ́n ní sẹ́ẹ̀sì gbà wípé àwọn méjèèjì mùsùlùmí mùsùlùmí ni wọ́n, tí àwọn méjèèjì jọ jẹ́ mùsùlùmí nínú ètò ìdìbò gbogbogbò tó fẹ́ wáyé lọ́dún 2027. Ẹ̀wẹ̀ nínú ọ̀rọ̀ tiwọn, wọ́n ní nínú èsì tí wọ́n á fọ̀, àwọn tí wọ́n jẹ́ àgbáríjọpọ̀ PFN yẹn, Pentecostal Fellowship of Nigeria, wọ́n nínú àtẹ̀jáde tí wọ́n fi léde látẹnẹni tí í ṣe akọ̀wé alukoro wọn, Ọ̀mọ̀wé Silvanus Okafia, lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ aláṣẹ eléyìí tí wọ́n ṣe náà ti ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀gbọ́ sẹ́rí kí mú ààrẹ jẹ́ mùsùlùmí, kí igbákejì náà jẹ́ kó jẹ́ mùsùlùmí, kò fi hàn wípé orílẹ̀-èdè Nàìjíríà ẹlẹ́sìn tó pọ̀ ni. Nítorí ìdí èyí kò tán lọ́rùn wọn ní kíní ọ̀hún ó ti fìṣẹ́gbẹ́ kan kò báláǹsì. Wọ́n ní àwọn ọmọlẹ́yìn Kristi ọ̀hún ìnáwó aṣàlàyé ọ̀rọ̀ wípé nínú ìpàdé àwọn ìlànà ti yiri ẹ̀wò fínífíní wípé ibi tí nǹkan dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lágbọn ètò ààbò, bó bá jẹ́ wípé ẹ̀yìn kìí ṣe mùsùlùmí mùsùlùmí ẹni ààrẹ àti igbákejì ààrẹ ni wọ́n ló ṣeéṣe o kọ́rọ̀ mọ́ rí báyìí pé, ṣùgbọ́n tàn ṣe wà lọ́wọ́ wájú yìí o, ó yẹ kí láàrẹ̀ búre kọ́ wà, ìdájọ́ òdodo kó mọ̀ sí di pé àparò kan yóò wá ga jù kan lọ. Ìdí ẹ̀rẹ́ táwọn fi sí ní kọ̀ táwọn lọ́rùn kí ààrẹ jẹ́ mùsùlùmí, kí igbákejì rẹ̀ náà kó jẹ́ mùsùlùmí o.
Tó ọ̀rọ̀ mùsùlùmí mùsùlùmí ń tó sọ ohun náà ló dífá fún ìròyìn tí bẹ ní ọwọ́ tèmi yìí láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní lánàá òun náà ni àwọn èèyàn tí ń bẹ ní ẹkùn ìdìbò ìlà oòrùn àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sọ wípé gbogbo ọ̀nà, gbogbo ìgbà tí ààrẹ bá ti ń pè àwọn báyìí làwọn ò mọ̀ jẹ́. Pàápàá jùlọ àwọn fi òǹtẹ̀ lu ààrẹ Bọ́lá Tinubu fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027 lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, pé gbogbo àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n náà ni àwọn láǹfààní láti ṣe fún ààrẹ o. Wọ́n ní gbogbo àwọn èèyàn yìí ló wá láti ẹkùn ìdìbò mẹ́fẹ̀ẹ̀fà tí ń bẹ ní apá àríwá ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí wọ́n ti gbé ń ṣe lálàyé wípé ṣe é rí i, inú àwọn kọ́kọ́ dùn sí ààrẹ náà, wípé ó tún wò ó ṣùṣù pé à pẹ̀lú awuyewuye tó ti ń lọ níwájú àti lẹ́yìn, wípé ẹ̀wù ààrẹ ò ní lo Shettima mọ́. Wọ́n ní àfi bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Tinubu, bó ṣe pé Kashim Shettima wípé máa bọ̀ ní Aso Villa o, lólùlù lẹ́wà ìlú Àbújá, ńgbà fọ́ọ̀mù rèé, ó yá buwọ́lù, ìwọ náà ni ó tún ṣe igbákejì mi tá a bá tún fẹ́ ṣètò ìdìbò lọ́dún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Lọ́ọ̀rẹ́ fi ọkàn rẹ balẹ̀ o. Sọ́rí gbogbo táwọn èèyàn ń sọ awuyewuye lásán ni, kò sínú ọ̀rọ̀ bíi tí wù kó mọ. Wọ́n nínú àwọn kọ́kọ́ dùn nígbà tí àwọn rí i pé àwọn rí Kashim Shettima pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n bọra wọn lọ́wọ́, wọ́n sì gbé ìwé sí ọwọ́ iwájú. Wọ́n ní ẹni tó léwájú àwọn èèyàn ọ̀hún òun náà ni gómìnà fún ìpínlẹ̀ Borno, ọ̀jọ̀gbọ́n Babagana Zulum, akọ̀wé sí ìjọba àpapọ̀ lédè wa Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ambassador Babagana Kingibe. Wọ́n ní gbogbo wọn náà ni wọ́n sọ̀rọ̀ lórúkọ àwọn èèyàn tó kù. Wọ́n ní ààrẹ Bọ́lá Tinubu, tẹ́ ẹ bá rí àwọn àyípadà eléyìí tó gbọ̀ngbọ́n nínú ètò ìṣàkóso yìí, kò sí èèyàn méjì bí ó ṣe àfojúsùn àti ìlànà ìsọdọ̀tun èyí tí ààrẹ gbé kalẹ̀. Wọ́n ní sẹ́ni pé nǹkan ti ń ṣẹnu re ní ẹ̀ka ètò ọrọ̀ ajé, àtúnṣe ti bẹ̀rẹ̀ sí ní bà. Ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àtúnṣe ti bẹ̀rẹ̀ sí ní bá. Pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn kálukú sọ lórí ètò ìṣèjọba yìí, wọ́n ní ẹ wá wo ẹkùn ìdìbò tọ̀dọ̀ tàwọn, gbogbo àwọn tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ pé ha he mọ́sùn mọ́wò, wọ́n ní gbogbo rẹ̀ òun náà ni àtúnṣe ti bẹ̀rẹ̀ sí ní bá, táwọn náà sì ti bẹ̀rẹ̀ sí ní rí ní ọ̀dọ̀ tàwọn pé à gbogbo àwọn tí àwọn ń béèrè fún láti ọ̀dọ̀ ààrẹ ó ti bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní kò ju ọdún 3 èyí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n sì wà lórí ipò ìṣàkóso lọ, wọ́n ní àtúnṣe eléyìí tó gbọ̀ngbọ́n ó ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Wọ́n ní ẹ wá wo ààrẹ, wọ́n ní ká ẹ tún wo ìgbésẹ̀ tó gbé lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bẹ láwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ òbí òun náà ni wọ́n ti wò pé ibo làwọn fẹ́ gbé ọ̀rọ̀ ìgbésí ayé àwọn gbà, owó iléèwé ló di gọbọi yìí, báwo làwọn ṣe fẹ́ ṣe. Wọ́n ní àfi ọmọ tí ò bá kọ̀wé sí inú agbọn ibi tí ìjọba ti ń ran àwọn òbí àti àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ lórí àti gbọ́ bùkátà owó ilé ẹ̀kọ́ wọn nìkan ló kù ní òrí owó gbà. Wọ́n ní gbogbo àwọn òbí ni wọ́n ń sọ̀rọ̀ wípé ààrẹ mọ̀ṣẹ́ léyìí.
Ààrẹ ṣe dáadáa. Wọ́n ní ṣùgbọ́n ọ̀tá ẹni èpò dù ọ̀yá nígbò bá jẹ́ pé ẹlòmíì ohun tí ò yẹ kó wí náà ni ó mọ̀ wí, gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò bí wọ́n bá sọ léèlé ni pé ẹ wo ó kù díẹ̀ káàtó ń bí, ẹ mú àtúnṣe bá a. Wọ́n nígbà tí ó bá di ọ̀la tí wọ́n mú àtúnṣe bá a, àwọn yóò sọ pé àtúnṣe dìdìrín wo lẹ̀ mú bá kíní dà kiri, kí ló ta ló ní ẹ má túnṣe bá? Bẹ́ẹ̀ sì ni àwọn wọn pé kíní yóò dáa kíjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kó má túnṣe bá. Wọ́n ní bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò bó ti ṣe rí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní sẹ́ wá rí o, Zulum ní àwọn ti gbáradì ń tà wọn o níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027. Wọ́n ní pẹ́kẹ́kẹ́ ò gbọ́dọ̀ pẹ́ lọ́dọ̀ tàwọn torí gbogbo àwọn ti gbáradì tán, àwọn sì ti sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni àwọn ó ṣe tiẹ̀ tó bá di ọdún 2027. Kò sí nǹkan kan tó lè gbà á ní ẹnu tọ̀dọ̀ tàwọn torí àwọn tilẹ̀ fi òǹtẹ̀lú pẹ̀lú iṣẹ́ àkọ́kọ́ tí ààrẹ ti sọ wípé ìyẹn igbákejì rẹ̀ Kashim Shettima kó tún díje padà pẹ̀lú òun. Wọn ló tán, kò sọ̀rọ̀ mọ́ ohun tí ń bẹ ńlẹ̀ yìí o.
Tí sì fi ẹjọ́ wo.
Ẹ jẹ́wọ́ díẹ̀ sí.
Ọ̀dà Ìwé ìròyìn The Guardian ní àhín, wọ́n ní lórí ọ̀rọ̀ ìjínigbé tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire ní jóní ní àhín, wọ́n ní ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ kan tó fìdí kalẹ̀ sílùú Àbújá, wọ́n ní lọ́nà lọ́mọ̀ ti rán àwọn èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n kó lọ wájú ilé ẹjọ́ wípé wọ́n lọ́wọ́ o, wọ́n sì mọ̀ sí ìjínigbé ọ̀hún tó wáyé níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti palẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn mọ́. Wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀tọ̀ ọ̀hún ìnílé ẹjọ́ ló ti wá wò sùnsùn ló ti rán ní ẹ̀wọ̀n gbére o, wípé gbogbo tó kù nínú ìsẹ̀mí ayé wọn àkàtà ọgbà tó nírọ iná ni kí wọ́n ti máa lò ó. Wọ́n ní àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún iná láti rí Abdulrasaq Umar, eléyìí tí wọ́n máa ń pe àlàjẹ rẹ̀ ní Abu Khalifa tàbí Abu Khalid, tó yẹ mọ́ Yunusa Musa tí àpèjá tiẹ̀ ń jẹ́ Yunusa bin Musa, àti Shamu Adamu Sanni eléyìí tí wọ́n túmọ̀ sí Abu Itisar. Wọ́n ní àwọn èèyàn ọ̀hún iná ni adájọ́ Salim Ibrahim ní ọ̀ràn ní ẹ̀wọ̀n gbére o ní kété tí wọ́n gbèdé wájú ẹ̀, tí wọ́n sì ní olúwa mi dà ńlá àwọn jẹ̀bi o pẹ̀lú àlàyé kò tiẹ̀ kódà kò sí àwíjàre kankan táwọn fẹ́ sọ torí pé kò sọ̀rọ̀ lẹ́nu ẹni tí alágànná lu òbí rẹ̀ pa o. Wọ́n ní àmọ́ ṣá, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Department of State Service, DSS, wọ́n ní wọ́n ti wá ṣàlàyé ọ̀rọ̀ pé no, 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 adájọ́, ìdájọ́ yìí ò tí àwọn ọlọ́run pínrín bíi ti wùlé ọmọ o eléyìí tẹ́ ẹ gbé kalẹ̀ lórí àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Wọ́n ní àjọ DSS ló wá ṣàlàyé ọ̀rọ̀ pé bí ìdájọ́ òun ò ṣe wá táwọn lọ́rùn, wọ́n ní tọkàn báyìí tán fẹ́ ṣe ní pé àwọn ọgbà ilé ẹjọ́ kọ̀tẹ́milọ́rùn lọ o, àwọn ọ̀pẹ̀jọ kọ̀tẹ́milọ́rùn lórí ìdájọ́ tí wọ́n gbé lé àwọn èèyàn yìí lórí pé ṣé wọ́n ti gbàgbé ni wípé méjì nínú àwọn olùkọ́ ní àwọn iléèwé tí wọ́n bẹ ní agbègbè wọn ni wọ́n gbẹ̀mí wọn ní fọnáfọnsu lákò ilé tí wọ́n wà ìjínigbé ọ̀hún o.
Tó o ṣe ti mọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti pa á láṣẹ pé kí iléeṣẹ́ ọmọ ológun lẹ́wà ẹkùn méjèèjìlá tí ń bẹ lábẹ́ iléeṣẹ́ ọmọ ológun lẹ́wà Nàìjíríà láti ẹkùn kìíní, kejì, kẹta, ìkarùn-ún, ìkẹfà, ìkeje, ìkẹjọ, ìkẹsàn-án, ìkẹwàá, 81, 82 àti 83 tí ó wà lábẹ́ ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wípé kí wọ́n lọ rèé gba àwọn ọmọ àwọn èèyàn síṣẹ́ ọmọ ológun tí wọ́n tó bí ẹgbẹ̀rún lọ́nà méjìdínlọ́gbọ̀n, 28,000, ṣiṣẹ́ ọmọ ológun lẹ́wà Nàìjíríà láti jẹ́ kí ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà kó túbọ̀ fẹsẹ̀ ranlẹ̀ dáadáa sí i. Ṣé wọ́n wá fẹ́ mọ gbogbo ẹkùn lọ́jọ́ ìwé kínní ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tòní, àǹfààní wà fún ọ láti ka gbogbo rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ńbẹ̀. Kò jẹ́bi tí àwárí mọ fún ti àárọ̀ tòní lórí ìròyìn tá a pè ní ẹ̀dọ̀kí. Aago 12 ọ̀sán náà ní kẹjẹ́ ká tún fi pàdé sí lórí ìròyìn tá a pè ní gudugbẹ̀. Tó bá di àárọ̀ ọ̀la, òun náà ni ẹ̀dọ̀kí ìròyìn yóò tún mọ̀ tẹ̀síwájú láago 7 sí aago 8 lóòrọ̀. Bákan náà ní lọ́jọ́ ìsinmi Sunday. Títílayọ̀ Akínṣọlá òun náà ní orúkọ tèmi. Àbáríkà Jímọ̀ fún tòní o, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní gbogbo ó láǹfààní láti ṣe lókè ìpẹ́.
Ń bá mi Abídèmí ló kọ tèmi, Àkàndé ló kọ bàbá tó bí mi lọ́mọ. Ọ̀rọ̀ àgbà bí ò bá ṣe lórọ̀ bọ́ba pé tí a máa ṣe lọ́jọ́ alẹ́. Ẹ ṣeun tẹ́ ẹ bá wa fìfẹ́ gbọ́, òní yóò tún san wá sí dáadáa. Ó dàbọ̀.
Lagelu FM 96.7.
Lágẹ̀lú ti gòkè, òkè gájòkè, 96.7 FM Lágẹ̀lú, òkè gájòkè, ẹ̀ṣin white. Lágẹ̀lú ti gbàpò kíní tí kọ́nì kankan kò lè lè bá. Ó ti gbàpò kíní máa gbé wọn rìn. Lágẹ̀lú ti gbàpò kíní, ìkànnì kankan kò máa rí bá. Ó ti gbàpò kíní máa kó wọn jẹ. Táíwò.
Fèbè ló ní Lágẹ̀lú FM ní kẹ́ ẹ máa gbọ́.